Ẹ̀yin olórí burúkú, nǹkan tí ò bá kàn wọ́n, wọ́n á bọ́ta, wọ́n á láwọn ń dá sí just because they want to manipulate people. Ibo ni gbogbo yín wà lẹ́nu ìgbàyè wòlíì èké? Gbogbo wọn kọjú ìjà síra wọn ní bẹ́ẹ̀ ṣe máa ṣe fúnra yín lórí ọ̀rọ̀ justice ni. Ẹ lọ kọ date ní sílẹ̀, gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí. Ẹ máa sọ̀rọ̀ yín lantí.
Hello.
Ah, bàbá mi ni, ẹ káàsán daddy ni mo ìmọ̀ pé àǹtí obìnrin mo pè.
Ẹ kú iṣẹ́ wa, àǹtí.
Ẹ pẹ̀lẹ́, bàbá mi.
Ah, torí ọ̀rọ̀ Mohbad yìí, ó ní àǹtí mi kan tó ń gbé Canada. Àárọ̀ ọ̀sán ẹ̀yin ló máa ń wá kiri lórí Facebook. Wá àǹtí, ṣé ẹ tọmọ Mohbad ni àbí báwo? Àwọn ó ní Gbénga, ah, ọ̀rọ̀ ọmọ lélẹ́yìí, ta ló máa pa ọmọ ẹ̀bẹ̀ yẹn tí ò ní dùn and all that. Honestly, ẹ try gan. Ọlọ́run á dẹ̀ máa fún yín ṣe gan. Ọlọ́run á máa fún yín ṣe. Nǹkan tèmi rí ọ̀rọ̀ yẹn ni pé ikú Mohbad, ó dàbí ikú Jésù ni. Ká ní èṣù mọ̀ pé, ká ní Satan mọ̀ pé Jésù máa kú, ikú Jésù ló máa sọ, ló máa mú gbàlà wá fún èèyàn ni, kò ní ṣe irú bí ikú Mohbad ṣe jẹ́ nìyẹn. Ká ní wọ́n mọ̀ pé ikú táwọn máa pa bọ̀bọ́ yẹn ó máa rí báyìí ni, wọn ò ní dábàá rárá. Wọ́n kàn fi pa wọn lè pa
Ẹ ti get ẹ bẹ́ẹ̀ ni. Tó bá mọ̀ pé ó máa di kú tá à ní sin, tá a máa pariwo lé lórí. Ṣẹlẹ̀ mọ́ pé uncle mi, ṣe wọ́n ti pọ́n ti ṣe bẹ́ẹ̀ náà, ṣe pọ́n ti pa Mohbad, wọ́n ti sin Wùnmí àti Darosha, Chief Embalmer, wọ́n rí i pé à ń attack bàbá wọn, ò bọ́ta sọ pé bó ṣe ṣẹlẹ̀ ní. Bàbá yẹn náà wá dákẹ́ until ìgbà tí bàbá lọ ṣe first interview ní gbogbo wa wá turn back pẹ́ wà, kí ló ń ṣẹlẹ̀? Bàbá yìí lòun kọ́ lòun sin ọmọ. Bàbá yìí sọ pọ́n ti ẹ̀ ń bá ọmọ. Ọkú mi, nǹkan tó fẹ́ ṣe gangan nìyẹn. Wọ́n máa sin ọmọ yẹn. Ẹ kàn gbọ́ pé wọ́n ní ó ti ṣe rí àwọn fọ́tò tó ń jù síta létà yẹn, òun náà máa jù síta fún wa pé wọ́n ti ń bully ẹ̀, bully yẹn ló fi lọ para ẹ̀, àbí pé bully yẹn ló fi rìn lọ. Àdẹ̀nú ẹ̀, wọ́n ti pa, wọ́n ti sin. That was their plan. Ọlọ́run jù wọ́n lọ ni. Ọlọ́run gbọ́.
Ọlọ́run á máa fún yín ṣe, àǹtí.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ṣe gbé justice sórí, bẹ́ẹ̀ lọ́lọ́run náà gbé wa láti iná sórí.
Àmín Jésù.
Ọlọ́run ní fi yín lẹ̀.
Àmín Jésù.
And I pray that this justice must be achieved by God's grace.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
Ẹ nǹkan mo ní kí n pè kí n
Ẹ ṣé bàbá mi, ẹ ṣé bàbá mi.
Ọlọ́run á fún yín ṣe.
Àmín bàbá yìí, bàbá yìí. Ṣé wọ́n ti pé jọ́ta tí ń ṣe ṣó ni mo ti máa ń tẹnu wọn fún gbogbo yín pé wọ́n mọ̀ pé Mohbad ti ń sunkún tipẹ́, kò sẹ́ni tó dá lóhùn. Wọn ò bá pa gbogbo wa ò dá lóhùn. Èmi ò mọ̀ ń gbà iná bí akárí mo mọ̀ máa dá sí i, àbí kò yé yín? Bí akárí mo mọ̀ máa dá sí i. Ṣóyè yín? Oh, mo dẹ̀ fẹ́ gbé kíyẹn, mo tún pa sọ́rí. Ẹni tó ń pè láti Cyprus àti ìlú Greece yẹn, bá mi pè wọlé, mo fẹ́ fún wọn priority. Ṣé nǹkan tí mo sọ yé yín? Wọ́n ti wò pé normal way tán ṣe máa ń ṣe pé àwọn máa pa gbé. Ṣẹ̀rí kaná envisage fún joy ni wọn nípa Mohbad. Wùnmí máa fún ní oògùn sínú noodles. Má ṣe sọ pé máa ń fi oògùn sí noodles yẹn, ó máa fi sí tó máa fi pa sáyé ni. Ẹ get? But ṣẹ̀rí ká sọ pé wọ́n pé àwọn máa pa, tá a máa pariwo ni. Wọ́n á ti orchestrate, wọ́n á ti plan, wọ́n á ti sọ gbogbo nǹkan tó ní kálukú máa sọ. Ìtorí ẹ̀ lọ́rọ̀ wọn ò ṣe correspond pọ̀, because they never planned for what they are getting now. They didn't plan that a máa wà against pé wọ́n pa ni. Ẹ ti get ẹ̀? Wọ́n ti believe pé ṣèbọn tí Mohbad kúkú ti ń sọ̀rọ̀ tẹ́lẹ̀, wọn ò kú rí. Ìtorí ẹ̀ ká sọ pé wọ́n pé a máa dispute etí tó sọ pé pa ni, wọn ò ní sọ pé tí ló pa. Ọmọ wa nǹkan míì, wọ́n lè lo l'accident. Wọ́n ti ṣe gbogbo kíni, wọ́n ti perfect ẹ̀, but wọ́n mọ̀ pé bí Mohbad kò kú sí nǹkan tó lè sọ pa ẹ̀, kò sẹ́ni tó máa dá lóhùn, àbí kò yẹ yín? Ìtorí ẹ̀ lọ́ ṣe sọ pé ó kúkú etí. Ẹ̀ rí pé tí yẹn ló kéré jù. Ìgbà tó wá rí pé àbá ìyẹn, wọ́n wá ẹ̀ṣẹ̀ ń ju fọ́tò síta. Olórí burúkú Wùnmí. Mohbad sọ kinní kan tẹ́ bá rántí, ó ní gbogbo fọ́tò tó ń kó dání yẹn, ó ní ṣòun ló fẹ́ jù síta. Mohbad mọ̀ pé ó ń tọ́jú fọ́tò bully. Mohbad dẹ̀ mọ̀ pé this is not about bullying, this is about beating, this is about kó pààyàn, kó gúnyàn pa. Mohbad sọ now, because Mohbad could see what is happening. Bí oògùn lọ fi dé mọ́lẹ̀ tí ò lè sọ̀rọ̀ síta kan tó rí pa ni. Mohbad sọnù audio tá gbọ́nà, ó ní ṣé gbogbo fídíò yẹn ló fẹ́ jù síta? Ṣé gbogbo fọ́tò yẹn ló fẹ́ jù síta tí n bá ti kú tán? Ó ní tí n bá kú, Ìwọ àtàwọn ẹbí ẹ̀ ní nísinmi. Wùnmí yóò jẹ́ kẹ́rù bá ẹ̀ náà. Àwa kọ́ là ń ṣe nǹkan yìí, Mohbad ni. Èpè tó ṣẹ́ ló ń jà ẹ́, Wùnmí. Èpè ìfẹ́ tó ní sí ẹ, èpè ìfẹ́ tó ní sí ẹ, èpè pé o gbọ́mọ àlè wá fún o tún pa á. Wùnmí ò ní nísinmi. Tó bá ń pín sinmi lọ́fẹ̀ẹ́, ò ní bá wọn nínú ẹ̀. Wùnmí, mo ti sọ fún ẹ, ó máa para ìgbẹ̀yìn ni. Ẹ ló kọ́lẹ̀, máa sọ̀rọ̀ yín lọ.
Hello Bukky, mo fẹ́ kí ẹ ní o, ó kú iṣẹ́ o.
Yes, ma'am.
Mo dẹ̀ fẹ́ gbàdúrà fún ẹ pé Ọlọ́run á bá mi dáríjì ẹ. Nítorí pé each time tí bá wo bàbá Fálànà, àwọn gèlè ya rẹ̀ ibi tó máa fi ń júwèé yẹn, gèlè àwọn ayé àtijọ́ bàbá Tẹ̀gà ni mo da, àwọn bàbá Jèsè ni mo máa ń rántí. Màá ti rẹ́rìn-ín yóò mi tẹ̀ ní gbọ́ nǹkan tí Fálànà ń sọ mọ́. Ó tún wá fẹ́ bàjẹ́ lẹ́nu jẹ́ mẹ́ta, ó wá lọ ń lo àwọn ìgò tó fi ṣe ìdí kóòkì láyé àtijọ́, òun ló tún gbé sójú. Each time tí bá ti rẹ́rìn, àwọn ọmọ mi á béèrè pé, "Mọ́, what is it?" Màá ní Bukola ló sọ fún wa pé àwọn fìlà tí Fálànà ń dé yìí. Mo dẹ̀ rántí àwọn ayé yẹn, àwọn ayé ìjọ́hun náà tọ́ àwọn fìlà ètù òun ni Fálànà ń dé kiri. Ó fẹ́ kó bá mi tún sọ sódà má tiẹ̀ lè máa gbọ́ nǹkan tó ń sọ instead kí n máa wo fìlà orí àsìkò ojú ẹ̀. Bukola Jesse, it shall be well with you. It shall be well with you in the morning, in the noon time, even at night, in the mighty name of Jesus Christ.
Amen.
Ọmọ ẹ ó máa dùn ẹ́ nínú ní agbára Ọlọ́run àìláyé.
Àmín Jésù ma. Àti yín náà ma. Àmín ma.
Gbogbo nǹkan tó lè sọ síta, ètò tó lè sọ síta, ètò ọ̀tá fi ń bú ẹ, ní agbára Ọlọ́run àìlàyé, nígbà tó bá fi máa rí ní ìwòye ọdún tó ń bọ̀, wàá bọ̀tà, wàá ṣe testimony lórí gbogbo ẹ̀, nítorí pé ó máa já sí ọpẹ́, ó máa já sáyọ̀, ó máa já sóyè, ó máa já sí àdùn ní agbára Ọlọ́run àlàyé. Bẹ́ẹ̀ ló máa rí.
Ẹ ṣé ma.
All will be well with you in the name of Jesus Christ.
Amen ma. Thank you ma. Yes ma. Bye bye ma. Bye.
Bye.
Gbogbo èbú tí mo ti bú gbogbo wọn. Wọ́n ní má wá sékòó, má wá sékòó. Àbó lórí burúkú ni yín. Má wá sékòó, má wá sékòó. Kí ló ń dùn ní Èkó yín náà tẹ́yìn kọ́ má wá sékòó? Ẹ ó dàn ìyá mi. Kí ló ń dùn ní Èkó yẹn náà tẹ́ má wá sékòó? Ẹ Dangote gan tó devote gbogbo ayé ẹ̀ fún wọn, wọ́n disappoint ẹ̀ ni. Ah, ẹ jẹ́ Cyprus, Cyprus, Cyprus. Hello, hello. Ẹ káàsán o, ẹ káàsán. Hello, mo ń gbọ́ yín. Ah, a máa ṣe nǹkan o. Adúpẹ́, adúpẹ́.
Ọlọ́run á fún agbára rẹ̀ díẹ̀. Me all right.
A máa gbọ́ yín.
Bukky, I just want to say ètò yàtọ̀ yìí. Tó bá jẹ́ wípé lóòótọ́ ló fi ń ṣe justice for Mohbad, wàá jèrè gbogbo iṣẹ́ ọwọ́ ẹ̀. Bọ́ tó bá jẹ́ wípé kò ń ṣe lórí o, Bukky, ayé gbẹ̀mí sọ́lẹ̀ ó ti kú náà. Bọ́ sórí ìdúrà yẹn ọkọ̀ tó kù lọ́wọ́ yín, ẹ̀ ní jèrè, ó ò ní jèrè. Àbúrò ẹ̀ kò ní jèrè ẹ̀. Bukky, Bukky, ó burú gan, ìkànnì ẹ o, ìkànnì ẹ o. Ẹ àwa mọ̀ pé Naira Marley ni wọ́n jáde, ó dẹ̀ ti jáde tán, àwa ti rí ẹ.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀, èmi ń jáyàn èmi.
Jáde tó ó ti fọwọ́.
Ọ̀rọ̀ ń dùn èmi. Ẹ jẹ́ kó sọ̀rọ̀, má sọ̀rọ̀ lọ.
Mohbad tí wọ́n pa Mohbad. Àwọn tó kọ̀ bí ẹgbẹ́ wọ́n bí ẹgbẹ́ wọ́n bí ẹgbẹ́ tó jẹ́ ibi tó bá ọwọ́ ẹ̀ máa blow ní tó bá jáde. Àwọn tó kú ìlú pa ò sọ kọ́kọ́ pa wọn ìwọ́n mú ẹ̀kọ́ lórí program wọn ti ń ṣépè fún olórí.
Ìṣòrí pé mi ìjà ẹ. Ìṣòrí pé mi.
Olórí burúkú ọmọ ẹ̀kọ́ tó lọ́wọ́ fún ẹ tó ò ní lè fún.
Oh my God. Hello, caller. Ẹ má bínú mà, ẹ hold on ma. Ẹ hold on ma.
Ẹ ti mọ̀ pé
Ẹ hold on ma. This is what I tell you people. I am a true blogger. Ẹ jẹ́ kó máa pè wọlé ọkọ̀ ṣẹ́rí. Ara táwọn ni. Ṣé mo gbọ́dọ̀ máa ṣe gbogbo ilé náà? Èmi ò ṣàbẹ̀ pẹ̀lú mi àti já wọn á máa ṣépè fún. Èmi ò ń jáyọ̀ dànù. Ẹ jẹ́ kó sọ gbogbo nǹkan tó fẹ́ sọ. Bí pè tó máa jà ṣe máa tó ló ṣe ń sọ yẹn. Ẹ rí tí mo já. Bí wọ́n máa ń ṣe ẹ̀sìn ara wọn ni.
Bọ́dáyọ̀, ṣe fẹ́ pè wọlé ni? Ẹ ó dọ̀nù Bọ́dáyọ̀. Ok mà, ẹ má sọ̀rọ̀ yín lọ.
Ẹ̀hẹ́n, Sister Bukky, Ibi tẹ́ ti máa mọ̀ pé apààyàn ni Wùnmí ni wípé, ṣé mọ̀ pé DJ Bami, tẹ́ bá lọ ka CTC DJ Bami, ó ní 4 days kó tó pa Mohbad, ó ní àwọn kan ṣì bully ẹ̀.
Ma.
Wùnmí dé inquest, kò sọ yẹn páwọn èèyàn kan bully ẹ̀ 4 days kó tó pa. Ó ló ń wojú òṣì bẹ́ẹ̀. Kí ni Mr. Bukky, kan tẹ̀mí ń mọ̀ ni pé àwọn tó bully Mohbad 4 days kó tó pa yẹn, Wùnmí kan ló wọ́n wọn kọ́ lọ pa. Kí ló dé kí Wùmí ìyàwó ò ṣe lè
Wùmí ò dẹ̀ sọ ní inquest pé 4 days.
Ó lè sọ ẹ wo CTC DJ Bami, ó ní 4 days kan tó pa Wùmí, ó ní wọ́n yìí bully ẹ̀. Dámi pé Wùmí ló ń wá àwọn èèyàn tó ń bully ẹ̀, ó wá kárí iṣẹ́ yẹn tán. Sister Bukky, kò síbi tí Wùmí lè sáwọ̀.
Kò lè sá lóbi kankan. Ẹ má wo ti yín.
Wùmí a máa rí justice. Ẹ jẹ́ kí n fi Ẹ ṣé gan-an náà, bless yín.
Ẹ ṣé mà. Àmín mà, yes ma. Wùmí, ṣé wà nìyẹn? Wùmí, ṣé wà ló pè wọlé yẹn? Ara ta wọ́n, ara ta wọ́n. Wọ́n ti lo gbogbo ìbú ayé yìí, wọ́n rí i pé àmọ́ ṣékébù. Ẹ tún pè wọlé o, màá tún gbé èmi. Ara ń ta wọ́n. Wèrè fẹ́ ké. Wọ́n ní wọ́n sọ̀rọ̀ ikú, wèrè sọ̀rọ̀ bully. Kí ló kàn mí kan bully? Ẹ ló kọ́là.
Bukky, wọ́n máa já mi náà. Kí ló dé tó ṣe ń já mi? Èmi àti ẹ lájọ wà lórí kan nìyí.
Ikú ló máa pa ìyá ẹ. Ìyá ẹ ò ní jèrè ẹ, ìyá ẹ kò ní jèrè ẹ. Mo ń bọ̀, ń bọ̀ o. Ah, ok, ó di nọ́mbà ni. Ṣé bọ̀dá Ayọ̀ fẹ́ pè wọlé ni? Ẹ jẹ́ kí n pè, ẹ jẹ́ kí n pè bọ̀dá Ayọ̀, ẹ̀gbọ́n bàbá. Wọ́n ti pè mí tẹ́lẹ̀. Mo ń bọ̀. As e dey sweet us. Bọ̀dá Ayọ̀, ẹ má sọ̀rọ̀. Ṣe fẹ́ pè wọlé ni? Mo wà lórí call, mo wà lórí. Ẹ fẹ́ sọ̀rọ̀? Ok, bọ̀dá Ayọ̀ nìyí o. Bọ̀dá Ayọ̀ ló ń pè wọlé yìí o. Ẹ̀gbọ́n bàbá, àbúrò bàbá Mohbad àbí ẹ̀gbọ́n dẹ́ni. Mo ti da gbogbo ẹ̀ pọ̀. Family ṣá, family ní gbogbo wa. Wùnmí Ashana Group, as e dey sweet us, e dey pain dem, as e dey pain dem. Tó bá ṣọ̀ fún ìyá yín, ẹ gbójú yín síta. Ẹ̀yin olórí burúkú játijàti, ẹ̀yin ọmọ lásán ìkejì ajá, ẹ̀yin ọmọ téèyàn kan ò bí. Ẹ máa sọ̀rọ̀ yín lọ, Bọ́dáyọ̀, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ẹ káàárọ̀ gbogbo.
Bọ́dáyọ̀ ló ń sọ. Bọ́dáyọ̀, ẹ sọ̀rọ̀ sókè o. Bẹ́ẹ̀ ṣe máa sọ̀rọ̀ sínú nìyẹn, bẹ́ẹ̀ tó fọwọ́ pa obìnrin lára.
Ẹ káàárọ̀ gbogbo àgbáyé.
Ó ń gbọ́ yín sà.
And then ẹ káàsán ní ibi Nàìjíríà, ibikíbi tẹ́ bá wà. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo àgbáyé, lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ti ń support family, tó ti ń support baba Mohbad, tó ti ń support pé ká lè rí justice gbà láti for the past almost 10 months now, pé Ọlọ́run ọlọ́jọ́ ìní kò ní fi irú ẹ̀ sọ fún gbogbo wa.
Àmín Jésù, àmín.
Ah, èmi tó láti gbàdúrà fún gbogbo yín.
Bẹ́ẹ̀ ni.
But nǹkan tó kéré tó tóbi nínú gbogbo tí gbogbo àwọn tó ń true fighter for this justice, ẹ ní sọnù lágbára Ọlọ́run.
Àmín Jésù, àmín.
Ah, ó ṣe ní láàánú gan pé ibi tá a bára wa lẹ́ni, and then tí n bá rí àwọn kan tó ń bá jáde, especially obìnrin tí ó gbé oyún sínú fún 9 months, tó dẹ̀ wò ṣoṣoṣo, tó sọ pé òkè ikú tí ọmọ yẹn kú ó tẹ́ ọ̀ lọ́rùn, ó kù káàtó, ó kù ọlọ́, ó kù ọjọ́ tí ó fi ìkúnlẹ̀ tó fi bí ọmọ tí táwọn náà ní, ó kù àwọn, ó kù ọjọ́ yẹn, ó kù Ọlọ́run. Ṣe rí anybody tó bá pè, anybody tó ń fight fún justice, tó bá ń bú wọn, àdúrà mi ni pé nǹkan tí wọ́n rí ní ọjọ́ tí wọ́n fi ìkúnlẹ̀ tán ṣe ìkúnlẹ̀ àbíamọ, pain tí wọ́n go through ní ọjọ́ tó ń fi ìkúnlẹ̀ àbíamọ, tó bá jẹ́ pé tòótọ́ tòótọ́ ìdí òótọ́ náà wà, Ọlọ́run á dá pain yẹn padà sí ayé wọn. Bọ̀ tó bá yẹ pé ìdí kó bàjẹ́ ni, Ọlọ́run àdúrà tó tọ́ Ọlọ́run á fi fún wọn.
Àmín, àmín.
Ní gbogbo àgbáyé ni mo ti rí case, Mohbad case is the most simplest case. Tó bá jẹ́ pé àwọn authority that be wọ́n fẹ́ ṣiṣẹ́. Òkú kú, ìyàwó ọmọ kò pe family, kò pe bàbá. Lọ́ọ̀yà Mohbad, kí nìkan tó ń ṣe nílé Mohbad tí bàbá tí ìyá tí wọ́n ti débẹ̀? Àwọn ọlọ́pàá nígbà tó fẹ́ ṣe investigation, kí ni ìdí tí Wùmí fi pe lọ́ọ̀yà tí ò pe bàbá, tí ò pe ìyá, tí lọ́ọ̀yà dẹ̀ ti débẹ̀? Kí ni ìdí tí àwọn aláàfáà tí wọ́n fi débẹ̀ tí ò bí ọmọ tí wọ́n dẹ̀ tí ì mọ̀? Tó bá jẹ́ pé ìlú tó ní òfin èní ìsìn lọ́ọ̀yà ó yẹ kán query ẹ̀, kí ni ta ló pè é, báwo ló ṣe débẹ̀, kí ló wá ń bẹ̀? Ọmọ kú, ṣe lọ́ọ̀yà ló yẹ kán pè àbí dókítọ̀?
Àbí God bless you. Kò sí dókítà kankan ń bẹ̀, lọ́ọ̀yà wà ń bẹ̀, àfáà wà ń bẹ̀.
Ta ló pe lọ́ọ̀yà? Gbogbo àwọn àfáà yẹn, ta ló pè wọ́n? Ní Yorùbá ni wà náà, tí ọkọ bá kú, olórí ẹbí tó bá tó yẹ kó ìdílé obìnrin ni, á pe àna wọn. Tí wọ́n pe bàbá Mohbad kan tó kí gbogbo àwọn yẹn tó máa kí gbogbo kan tó máa pe àwọn lọ́ọ̀yà kan tó máa pe àwọn àfáà. Àmì need anything láti béèrè owó Wùmí láti máa béèrè. Ṣé ní gbogbo àwọn tó ń support Wùmí, ẹ tẹ Wùmí gangan fúnra rẹ̀ inú pé ṣé ó sọ tòótọ́? Kí nìdí tó fi pe lọ́ọ̀yà? Kí nìdí tó fi pe àwọn àfáà tó yẹ pé kò pe bàbá ọkọ ẹ̀? Kí nìkan tó hide? Gbogbo ọlọ́pàá Nàìjíríà, ojú yín gbà mí tì o. Wùmí kùkù story fún yín. Ẹ sọ pé ń ṣe investigation. Wùmí sọ pé òkè ẹ mú nurse, fine. Kí nurse tó dé, kí ló fa nǹkan, kí ni reason tí wọ́n
fi pe nurse? Dèní ìwọ̀n sọ fún wa.
Ẹ̀yin sọ pé wọ́n jà ní Kòròdú, ẹ ní ẹ̀jẹ̀ dà lóríṣiríṣi. Kòròdú ni wọ́n ti ṣe show, ẹ̀jẹ̀ ń dà lóríṣiríṣi. Oak hospital wà ní Kòròdú, Life Band hospital wà ní Kòròdú.
Ẹ gbé yako, ẹ gbé sí hospital. Ah, ẹ kú làákàyè.
Hospital ní ọjọ́ Sunday tí wọ́n jà yẹn, kẹ́ ẹ tilẹ̀ fi show evidence. Ìgbà kan tẹ̀yìn máa parọ́, kẹ́ ẹ tó sọ pé wọ́n jà ní Kòròdú, wọ́n gún lọ́bẹ. Ẹ wá show hospital wo ni wọ́n gbé lọ. Wọ́n jẹ́ ogún Mohbad ní ọ̀bẹ ní Kòròdú. Ayé ò dẹ̀ gbọ́ ní gbogbo bíbí gbogbo supporters bí wọ́n ṣe wà yẹn, kò dẹ̀ sí evidence kankan pé ok, ìgbà tó gún Mohbad lọ́bẹ o, this is the evidence. Ààyè ni Mohbad délé o, according to gbogbo wọn pátá, because Wùmí náà confirm pé wọ́n sì fẹ́ ṣe píopío, àbí bí wọ́n sọ pé wọ́n fẹ́ la píopío nínú inquest tó fẹ́ ṣe, at least ààyè ló délé. Ṣé ẹni tí wọ́n gún lọ́bẹ ó máa fẹ́ sọ pé òun fẹ́ báyàwó ẹ̀ ṣeré? Tí ẹ̀yin ọlọ́pàá tí ẹ̀ wo bí tó yẹ kẹ́ wò. Ààyè ni Wùmí délé, ààyè ni Mohbad délé. Ó ní wọ́n jà lókè. Spending sọ ní wọ́n jà lókè. Wùmí náà fún sọ̀rọ̀ fúnra ẹ̀. Wọ́n ní argument. Wọ́n dẹ̀ sọ pé nígbà tí argument ṣẹlẹ̀, àwọn gbọ́ ariwo. Kí ló dé tí ọlọ́pàá tí wọ́n wo area yẹn, tó jẹ́ pé nọ́ọ̀sì ni ọlọ́pàá àti ìjà tó sọ pé wọ́n jà ní Kòròdú ni ọlọ́pàá, what are they covering? Ibi tí Mohbad ti kú ní ariwo tí wọ́n gbọ́. Kí ló dé tí ọlọ́pàá, kí ló dé, why are they avoiding that area? Why is the investigation of police not pointing to that area? Mohbad got to his house alive.
Now, kí ló ṣẹlẹ̀ between ìgbà tí Mohbad délé àti time tí wọ́n pe ọlọ́pàá àti wọ́n pe nurse? Ẹ̀yin ọlọ́pàá, iṣẹ́ yín nìyẹn. Ẹ̀yin ló yẹ kẹ́ ṣe investigation yẹn.
Àbí?
Because if truly Wùmí story tó sọ fún yín, ó yẹ kẹ́ ẹ béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣe bí Mohbad ó délé ní ààyè àbí bẹ́ẹ̀ kọ́? Gbogbo ẹ̀jẹ̀ tó sọ pé wọ́n bá àbúrò ìyá Mohbad tó sọ pé òun bá ẹ̀jẹ̀ ní dúbè, ìyá Mohbad, bàbá Mohbad sọ pé òun tún rí ẹ̀jẹ̀, òun gan náà tún confirm pé òkè nínú ní coroner inquest pé stain of blood ní kíní kan kíní kan. Kí ló dé tẹ̀yìn ọlọ́pàá? Kí ló jẹ́ kẹ́ gbé gbogbo àwọn ọmọ Nàìjíríà táwa ní diaspora, kí ló dé tẹ̀ ń fojú wa rí rárá re àti pé we pé àti ẹ̀ kàwé? Èèyàn kan ló pe lẹ́ẹ̀kan náà, ó ní ní Ọ̀ṣun State, ó ní similar case ti ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó ní ó dẹ̀ ti rí. Kí ni ẹ̀yin ọlọ́pàá Èkó, what are you covering? Who is Wunmi? Ah, ojúgbà mi tí o. Ah, wèrè kan tó pè lẹ́ẹ̀kan tó ń gbé yín ṣépè, mo dúró sórí ilẹ̀ alààyè, mo bóra mi sí òò lénìí gẹ́gẹ́ bí ọmọkùnrin. Wùmí, ojú ẹ̀ ti ń ráre o.
Àmín Jésù.
But tó bá jẹ́ pé tòótọ́ tòótọ́ ni Ọlọ́run bẹ, tí mo dẹ̀ gbà pé tòótọ́ tòótọ́ lọ́lọ́run bẹ, Mohbad wá sí, wọ́n gbé Mohbad délé ní ààyè. Between the time tí Mohbad tí ẹ délé tí ẹ wá pé náà, tó bá jẹ́ pé ó lọ́wọ́ nínú ikú Mohbad, tó bá jẹ́ pé Ọlọ́run ló dá mi.
Bọ́dáyọ̀, àgbọ̀yìn dáadáa mọ́ o, Bọ́dáyọ̀. Mo ń gbọ́.
Hello?
Ẹ ló yẹ, ẹ tún bẹ̀rẹ̀. Ẹ tún bẹ̀rẹ̀.
Òní wọ́n gbé Mohbad, wọ́n gbé délé ní ààyè ni. Àwọn mẹ́ta, ìwọ fúnra rẹ̀ náà jẹ́rìí sí pé there is a blood. Tó bá jẹ́ pé inú obìnrin ló ti jáde, tó dẹ̀ fẹsẹ̀ rìn, tó ń mu omi, tó tí afẹ́fẹ́ tó ń fẹ́ sí ẹ lára, tí o bá lọ́wọ́ nínú ikú Mohbad, tó bá jẹ́ pé nǹkan tó ṣẹlẹ̀, ariwo tí wọ́n gbọ́ táwọn ọmọ yẹn tó wá sókè, ìkúrò àbíamọ á bí ẹ.
Àmín Jésù.
Gbogbo abiyamọ, gbogbo abiyamọ kò tọ́ tí wọ́n ti sunkún, gbogbo ẹkún abiyamọ àgbáyé tó gbomijé lójú wọn, ò ní jèrè láyé.
Àmín Jésù.
Ibikíbi tó bá wà láyé, gbogbo èso tó bá ti ara ẹ̀ jáde, wọ́n máa fi ẹ́ gbẹ̀gùn.
Àmín Jésù. Àmín.
Òótọ́ la béèrè lọ́wọ́ ẹ̀. O ti já, o ti sọ jáde, o ní nǹkan tó, o ní nǹkan tó, o ní ọmọ ìlọ nǹkan tó pa Mohbad. Àwa bí ẹ ni, family ń bí ẹ. Gbogbo àwọn tó ń parí pé Naira Marley èkìní kan kìnìkan kan, tó bá jẹ́ pé àwọn náà ní sọ, ìwọ ló rí i. Tó bá jẹ́ pé àwọn náà lọ ránṣẹ́ wá sọ, ṣe bí o sọ pé o mọ̀.
Àbí?
Sọ náà, tó bá ti sọ ẹ̀ wá wò bóyá òkè alọ́ba, àwọn family alọ́ba, wọ́n jẹ́ èèyàn gidi àbí wọ́n jẹ́ èèyàn gidi. You say you know what kill him. Sọ tọ́ka síbẹ̀ láti sọ ká ṣe ń béèrè lọ́wọ́ ẹ̀. Gbogbo àwọn tó ń pariwo wọn pé Naira Marley kan, Sam Larry kan, gbà kan kan, ìyàwó ẹ̀, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ojú ẹ̀ ló ṣe. According to ó ní wọ́n ti pa àwọn òwò àwọn tí bóyá tó gbẹ̀yìn wọlé nígbà tí wọ́n gbọ́ ariwo nísàlẹ̀ tó àwọn tó wà nísàlẹ̀ tó wá sá àwọn òwò.
That is why tí everything point out to Wunmi. Ó mọ a lot, ó mọ nǹkan tó ṣẹlẹ̀ sí ọmọ yẹn.
Ó mọ̀, ó mọ̀.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ sí ọmọ yẹn. Ìwọ ló dẹ̀ lè tọ̀nà, ìwọ ló lè sọ if this is what happened. Mo cover bí gbogbo ayé cover ẹ, ẹni tó ní fèrèsé ayé ó máa tú ẹ láṣìírí.
Àmín Jésù.
Ẹni tó ní fèrèsé ayé ó tú ẹ láṣìírí. Àyàfi tó bá jẹ́ pé ìwọ gbọ́ fún ara ẹ ò bímọ sáyé. Because inú ẹ̀ ni Liam ti jáde. Tó bá jẹ́ pé tòótọ́ tòótọ́ inú ẹ̀ ni Liam ti jáde, mo dẹ̀ gbàgbọ́ pé inú ẹ̀ ni Liam ti jáde. Olúwa bí ẹ.
Àmín Jésù.
Ìkúnlẹ̀ abiyamọ bí ẹ.
Àmín Jésù.
Oṣù 9 bí ẹ.
Àmín Jésù.
Ìlúyàlúyà ìwọ àti Mohbad á bí ẹ.
Àmín Jésù.
Pé ọmọ yẹn tó tiẹ̀ lọ ṣiṣẹ́, ó fi ọwọ́ ara ẹ̀, ó fún ẹ ní owó, ó múnú ẹ̀ dùn, ó dẹ̀ wá sọ ìkorò sínú ayé ẹ̀. Ìlúyàlúyà tó tiẹ̀ láìkẹ́ ní ọjọ́ kan pé ìwọ yìí jẹ́ kó fẹ́ ṣaya, ọlọ́run á bí ẹ.
Àmín Jésù.
Gbogbo orígun mẹ́rin àgbáyé, gbogbo èmèrè, gbogbo àjẹ́, gbogbo oṣó, gbogbo ẹlẹ́bọ lóògùn, wọ́n wà lẹ́yìn ẹ̀ pátápátá, wọ́n dẹ̀yìn lẹ́yìn ẹ̀ lẹ́nu.
Àmín Jésù. Bọ́dáyọ̀, àgbọ̀yìn mọ́ Bọ́dáyọ̀.
Àyàfi tí gbogbo àwọn tó ń bá, àyàfi tó ń bá rìn lórí ilẹ̀. Tó bá dẹ̀ jẹ́ pé orí náà fi ń rìn, Ọlọ́run ló dá wọn. Ní gbogbo àgbáyé, gbogbo àwọn tó ń ṣàtìlẹ́yìn, Ọlọ́run gbàgbára wọn lẹ́yìn.
Àmín Jésù.
Ọlọ́run gbàgbára wọn lẹ́yìn.
Àmín Jésù.
Gbàgbára wọn lẹ́yìn.
Àmín Jésù.
Bá jẹ́wọ́ nìkan tó máa rí ayé dé, tó máa rí ayé ṣe rere. Tó o bá jẹ́wọ́, ó dòódì fún ẹ lẹ́yìn.
Àmín Jésù.
Nǹkan tó bá dáwọ́ ní ilé ayé, wàá kábàámọ̀ bẹ́ẹ̀.
Àmín Jésù.
Ó di èèwọ̀, ó di ó dì. Wàá dáwọ́ lé kankan. Wọ́n ní ọwọ́ tí ọ̀gẹ̀dẹ̀ bá fẹ́ fi ara ẹ̀ ló fi ń lù. Gbogbo ibi tó bá dé láyé, ayé máa kọ̀yìn sí ẹni.
Àmín Jésù.
Àyàfi tó bá jẹ́wọ́. Thank you all, everybody.
Bọ́dáyọ̀, àgbọ̀yìn mọ́, ẹ sọ̀rọ̀ sókè Bọ́dáyọ̀.
Gbogbo ẹ̀yin tẹ́ ń support, thank you so much. Àwọn tó mọ rere tí wọ́n fi kà sínú, ẹ jẹ́ kán continue kan máa ṣe lọ. Bó jẹ́ rere ni, bó jẹ́ kà ni, wọ́n á gba ẹ̀san wọn.
Àmín Jésù.
Gbogbo àwọn tó ń bú yín, ẹ fi wọ́n sílẹ̀, ẹ fà wọ́n lé kóòtù lọ́wọ́. Thank you so much.
Ẹ ṣé Bọ̀dáyọ̀, ẹ ṣé Bọ̀dáyọ̀, ẹ pẹ̀lẹ́, àní rírọ ẹ o. Mi rí Bọ̀dáyọ̀ kó sọ̀rọ̀ báyìí rí. Mi rí Bọ̀dáyọ̀ kó sọ̀rọ̀ báyìí rí. I've never seen him talk like this before. Hello? Hello? Hello, caller.
Hello?
Hello, caller.
Good afternoon, good evening, good morning.
Good morning, sir.
Everybody. You see, ṣe rí ọ̀rọ̀ justice for Mohbad yìí. Mo fẹ́ kẹ́ mọ̀ pé Ọlọ́run wà lẹ́yìn wa o.
Bẹ́ẹ̀ni.
And then Madam Bukky Jesse, ẹ kú iṣẹ́ takuntakun.
Ẹ ṣé bàbá.
Ṣe rí àwọn ìjọba wa, àwọn ọlẹ́kùn wà ashamed of themselves, especially Lagos State government. Baba Liam, the government parastatals àti police, they are complicit in this case. Ẹ mọ̀ pé ẹnìkan sọ lẹ́ẹ̀kan, ó ní pé case is a very simple case.
Bẹ́ẹ̀ni.
Very, very simple case. I've never seen anywhere in the world tí partner kan ti máa kú tẹ̀lé máa dédé exonerate the other partner, except in Lagos State, except in justice for except in ikú Mohbad mo ti gbọ́ máa rí in this life.
Even in a place where the partner is not around, nígbà tí partner kan bá kú, as far as he or she is far away, wọ́n ti máa mú as a suspect. Because wọ́n lè máa sìn lé kó rán àwọn èèyàn láti wá pa partner ẹ̀. All those people that have something to gain nínú ikú ẹni yẹn, gbogbo wọn will remain a suspect until proven otherwise. And when you look at this case, who have something to gain jù òun ni Wùmí.
Àbí tó bá sọ tòótọ́.
Wùmí, Yes, Wùmí has cornered everything tó jẹ́ ti Mohbad. We heard about the testimony bí Naira Marley ṣe pé bàbá Mohbad pé ọmọ yìí ò ní account kankan lọ́dọ̀ mi o, ọ̀tọ̀ l'account tí mo fi ń sanwó fún o. That was number one evidence. That is, even when Mohbad was alive, some people are collecting his entitlement tó jẹ́ family Wùmí àti Wùmí.
Ẹ ìyá àti ìyá àtàbúrò ìyá àti Wùnmí, bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n, they are collecting his entitlement. Nígbà tí wọ́n tún sọ pé ó tún ra ilẹ̀, at the end of the day, ìyá àti family Wùmí náà, àwọn náà ló tún gbowó lọ́wọ́ ẹ̀ tí wọ́n ra ilẹ̀ ní orúkọ tani. Mo ṣọ́ọ̀pù wọn tún fi orúkọ ọmọ ẹ̀ gan sínú ìwé ilẹ̀ yẹn.
Wọn ò fi sí, wọn ò fi sí.
Ẹ̀hẹ́n, good. So everything tó wá tó ṣẹlẹ̀ pẹ̀lú Mohbad nígbà tó wà láyé, Wùmí gángan òní main beneficiary.
Wùnmí ló favour, bẹ́ẹ̀ ni. So ìtorí ẹ̀ ló ṣe pa, bẹ́ẹ̀ ni.
Thank you, God bless you. And then there were testimonies tó tún sọ fún wa pé even before Mohbad died, Mohbad ti find out pé Liam yẹn pọ̀ ọmọ àlè ni.
Ọmọ àlè ni, bẹ́ẹ̀ ni.
When the boy was 4 months old.
Bàbá mi, bàbá mi, ẹ̀yin lẹ ń jẹ́ kí ló kọ vengeance àbí àwọn àwọn tí ń sọ̀rọ̀.
They said he was Vengeance,
Ẹ má gbàgbé pé ìyá Mohbad gan sọ, ó ní wọ́n ní kó lọ ṣe DNA. Ṣe rántí ìyá Mohbad sọ ní interview pẹ̀lú Punch pé torí Mohbad ń suspect pé nǹkan lòun lọ mọ́.
Ẹ̀hẹ́n. So Mohbad gan sọ fún ààrẹ pé kó lọ ṣe DNA nítorí pé òun gan mọ̀ pé òun kọ́ ló ń lọ mọ́. Tẹ bá gbọ́ ogbó orin Mohbad, ó ti pẹ́ tí Mohbad ti ń kọrin, tó ti ń kọ ọba tó wọ canvas lórí agbádá, ó ti ń sọ gbẹ Instablog bá wọn parọ́. Tẹ bá wo lyrics Mohbad, ó ti sọ everything. Dáadáa tó sọ pé òun kì í ṣe prophet pé but òun rí future. Mohbad knew everything that was gonna happen. Ah ah, ẹjọ́ fọlọ́ lyrics ẹ̀, ó ti sọ everything síbẹ̀. And then there were also testimonies pé Canada visa àti paternity ọmọ yẹn, that was the last thing
tó sọ kó tó kú.
Kó tó di pé Mohbad pa Wọ́n pa Mohbad sínú ilé.
Kú. Bẹ́ẹ̀ ni.
Yes now, Wùmí threatening pé òun máa off career bí girlfriend Lil Frosh bó ṣe off career Lil Frosh. Tó bá tẹ̀ wá jẹ́ pé career Mohbad ni wọ́n off, ṣebí bà better.
Kò bá better o.
Ó pa pátápátá.
Ó pa pátápátá. Kàkà kékú má jẹ sèse ló fi ṣe bàbá mi. Kàkà kékú má jẹ pé tó wò bá fẹ́ ẹ, kò sẹ́ńtà fẹ́ ẹ. Tó bá lè sọ pé o fẹ́ gbé ilé ayé láti sòótọ́, wàá pa ẹ́ dànù. Ó sọ̀nà, ó ní bí ikú tó yẹ kí Mohbad kú, ikú tó yẹ kí Liam kú ni Mohbad kú. Òun ló pa Mohbad. Ó dẹ̀ tún stress bàbá náà pé bàbá náà máa kú.
Nǹkan tó ṣe gẹ́lẹ́ nìyẹn, nǹkan tó ṣe gẹ́lẹ́ gẹ́gẹ́ nìyẹn. That is why àtẹ̀yẹ pé kó tó gbé bàbá mọ́ débẹ̀, òun lẹ ti pe àfà, òun lẹ ti pe lọ́ọ̀yà, lẹ ti fa irun ọmọ, lẹ ti wẹ̀ fún ọmọ. All those things, they are evidences. It is only in Nigeria tó ẹ pé àwọn ọlọ́pàá àbẹ̀ wọ́n ti gbá bọ̀dẹ̀.
Wọ́n ti gbà á.
Wọ́n ti gbà bọ̀dẹ̀. Ó ní wọ́n rí ọ̀nà nílẹ̀ tó dẹ̀ kọrí sígbó because money have changed hands. Nítorí bàbá Liam, ó ti gbé owó fún wọn. Nítorí pé àwọn ọlọ́pàá wọ́n ti jẹ dòdò. Nítorí àwọn gọ́ọ̀mẹ̀ntì ilé tó jẹ́ Sanwó-Olú fún ara ẹ̀, ó náà ṣe bọ́ìbọ́ì fún bàbá Liam tó jẹ́ Ẹlẹ́gùṣí.
Vengeance, ẹ má gbàgbé pé Wùnmí ò tẹ̀lé Mohbad lọ sí sórí o. Ó ṣe jẹ́ pálẹ̀ ẹjọ́ yẹn ló tẹ̀lé lọ tó tún gbọ́mọ dání lọ. Meanwhile, tàbá sọ pé ó fẹ́ lọ gbá Vengeance, tàbá sọ pé ó fẹ́ lọ gbádùn show, ànítorí ó fẹ́ lọ gbádùn show ni o. Throughout that show, inú mọ́tò ló jókòó sí. So kí ló tẹ̀lé wọn lọ fún?
Wọ́n dẹ̀ ní pé wọ́n jà lọ show ni o. Wọ́n ní wọ́n jà lọ show, wọ́n tún jà padà. Imagine, ẹ tún dé ilé 2 hours, wọ́n tún jà. Wọ́n sọ gbogbo yẹn fún àwọn ọlọ́pàá, wọ́n sọ gbogbo yẹn ní coroner inquest. Ẹ ń sọ pé it's not a suspect. Ẹ̀gún ó ti wà lórí àwọn ọlọ́pàá Lagos State gẹ́gẹ́, Lagos State gẹ́gẹ́ tó wà ní charge Mohbad yẹn, ẹ̀gún ó ti wà lórí wọn. Eléyìí tó jẹ́ bàbá Liam, ẹ̀gún ó ti wà lórí ẹ̀. Nítorí ẹ̀ fọ́ọ̀kì ilé ẹ̀fọ́ láwo ni mo máa ń gbọ́. Eléyìí tó jẹ́ bàbá Liam, ẹ̀gún ti wà lórí ẹ̀.
Àmín, bẹ́ẹ̀.
Eléyìí tó jẹ́ pathologist tó wà ká rubbish comment, tó wà ká rubbish fake result, ẹ̀gún ti wà lórí wọn.
Bẹ́ẹ̀ ni, gbogbo wọn pátá.
Gbogbo ẹ̀gún ló wà lórí wọn.
Ọlọ́run máa fa ìjọba wọn ya ni.
Àmín Jésù.
Ó máa fa ìjọba wọn ya ni. Ó máa ṣe òfò.
Àmín Jésù. Àmín.
Wùmí tó rẹ̀, ó máa ṣe òfò tìrẹ̀tìrẹ̀ ni.
Àmín Jésù.
Àti Àjùmọ̀kẹ́ àti Liam, kò sílẹ̀ tó máa lọ́mọ gbẹ́jọ́ ní gbogbo wọn.
Àmín Jésù.
Olórí ògo ọmọ wọn ló máa wọ̀ kùkù.
Àmín Jésù.
Wọ́n ṣe da ìbànújẹ́ sínú ayé bàbá Mohbad, ìbànújẹ́ máa wọnú ayé wọn ni.
Àmín Jésù.
Àti bàbá Liam tó jẹ́ lẹ́gùsí fúnra rẹ̀, wọ́n ní pé atakówó wọnú àdòkòlè kọ́ ọmọ ẹ̀ wọ́, àtọwọ́ àtàwọn ọmọ ẹ̀, wọ́n máa ṣe òfò dànù.
Àmín Jésù.
Gbogbo àwọn tẹ́ni tẹ́ni ọmọ ẹ̀, gbogbo àwọn tẹ́mi platform àti àwọn useless host tí wọ́n ṣe fún àtẹ́ni tó pè é ní Ọ̀túnbọ̀ Gíní, wọ́n ìwà yẹn, wọ́n ṣe ń gbòkú wọlé ẹ̀ ló máa gbòkú jáde.
Àmín Jésù.
Gbogbo àwọn tó ti contribute sí pain tí bàbá Mohbad tó go through lónìí yìí, tí wọ́n sọ pé àwọn nífọ̀n àwọn ilé kan náà, Ọlọ́run tó fa ìjọba Sọ́ọ̀lù ya, tó jẹ́ kí Nebukadnessari kó jẹ koríko fún ọdún 14, ó máa fa ìjọba wọn ya ni.
Àmín Jésù.
Àti Lagos State government àti bàbá ìyá àwọn Ẹlẹ́gùsí àti gbogbo àwọn tó wà complicit in this case àti Fálànà lórí burúkú, Ọlọ́run máa fa ìjọba wọn ya ni.
Àmín Jésù.
Ìbànújẹ́ kò ní jìnnà sílé wọn láyé wọn.
Àmín Jésù.
Problem that the money cannot solve, Ọlọ́run máa gbé kò wọ́n ni.
Àmín Jésù.
Wọ́n máa ṣe òfò.
Àmín Jésù.
Wọ́n máa ṣe òfò.
Àmín Jésù.
Àti tí Ọlọ́run bá jọ́lọ́ ọmọ lókù.
Àmín.
Wọ́n ní ṣe ni Wùmí ń lọ láti ilé babaláwo kan sí ilé babaláwo kan, ilé babaláwo sí òògùn ẹ̀, wọ́n máa sunkún ní.
Àmín Jésù.
Wọ́n ní ewé ọwọ́ tó gẹ̀dẹ̀ bá gbé, ó máa fi nu ara ẹ̀ yín. Gbogbo ọwọ́ tí Wùmí bá gbé, ó máa fi nu ara ẹ̀ yín.
Àmín Jésù.
Ṣiṣẹ́ ṣiṣẹ́ ló máa bá Wùmí Adébánjọ.
Àmín Jésù.
Àlàáfíà ó máa jìnnà sí Wùmí.
Àmín Jésù.
Omi ara ẹ̀ ó máa dìde.
Àmín Jésù.
Ẹ̀jẹ̀ rẹ̀ ó máa dìde.
Àmín Jésù.
Gbogbo tó bá dáwọ́ láyè kò ní ṣe rere.
Àmín Jésù.
Kẹ́ni pé torí Liam yẹn náà lè pa ọmọ yẹn until fún mi náà lọ sọ ẹ, otherwise Liam gan kò ní ṣe rere.
Àmín Jésù.
Ikú gbóná òní Liam máa fi pa Wùmí.
Àmín Jésù.
Kò lè jèrè ayé.
Àmín Jésù.
Àti Kàrímọ́ lórí burúkú tó ń sẹ̀yìn ògùn káàkiri, èpè ẹ̀gún ó máa wà lórí.
Àmín Jésù.
Tọmọtọmọ kò ní jèrè.
Àmín Jésù.
Gbogbo àwọn tó ń ṣe case rádaràda tí wọ́n ń gbé nífẹ̀ẹ́ narrative wa, ẹ̀gún ó máa rìn lé wọn.
Àmín Jésù.
Ẹ̀jẹ̀ will not stop in their household.
Àmín Jésù.
Sword shall not depart from their household.
Àmín Jésù.
Sword shall not depart from their family.
Àmín Jésù.
Ẹni tí ó rà tó kàn bá wọn dá sí lásán, tó mú òótọ́ tó dẹ̀ ń sọ irọ́ fáwọn èèyàn, ẹ̀jẹ̀ ó máa wà nílé wọn.
Àmín Jésù.
Ó máa ṣe òfò ní.
Àmín Jésù.
Justice is inevitable.
Bẹ́ẹ̀ni.
This justice for Mohbad is sacrosanct. It is a fight to finish. We will not stop. We will not stop.
Thank you. Bẹ́ẹ̀ni.
We will continue to shout.
Àmín Jésù.
We cannot be intimidated.
Àmín.
God will fight our battle.
Àmín Jésù.
There's nothing anybody can do.
Àmín.
Thank you very much.
Ẹ ṣé bàbá mi, God bless you. Ṣe é pé àwọn èèyàn ń bínú, ìbínú ni ọ̀nkú yẹn fi gbé ṣépè nsìn mú mi olórí burúkú. Ó wá mọ́yàn, ó ṣe yẹn bíi slippers, ó mọ́yàn, ó ṣọyàn. Hello.
Hello, BJ.
Ẹ káàsán wa o.
Ẹ káàsán, ẹ kújọ́ mẹ́ta.
Yes ma.
Ah, wo ní fact, ṣe rọrọ Mohbad, at first ó ti sú mi pé kí lélẹ̀ bó bẹ́ ṣe ń jáde, tẹ́ bá ti ṣe show kan orí TikTok, gbogbo wọn máa wá ya wèrè, wọn máa wá jáde sí pé wọn máa ṣe àpá ní BJ ṣe show kan, wọ́n máa sunkún látàrí ọ̀dà lẹ́ni o, wọ́n máa parọ́. Àwọn kan tẹ́bi kàn fẹ́ point out ni pé ẹ má yẹ ká wà carried away. Number one, kò sí ngbàtí Wunmi had a fight with Mohbad, ìjà yẹn brutal, ó ní upper hand, ó pa, ó gún Mohbad.
Bẹ́ẹ̀ni.
Yes, mistake tí Wunmi ṣe ọ̀tọ̀ rí pé ó ti ya map ayé Mohbad, ó ti rí pé evidence wà tí Mohbad rí pé something is wrong with him gẹ́gẹ́ ló ṣe tètè parí iṣẹ́ yẹn. Àwọn wo ló wà ń bẹ̀? Family Mohbad wà ń bẹ̀. So Wunmi ò ní option B. Ó pro tó bá yẹ pé advanced country, lọ́jọ́ kejì náà máa ti gbé Wunmi. By now Wunmi á ti wò bóyá baked beans ó dáa ju ẹ̀wà olóyin lọ. So number two ni pé Wunmi ló pa Mohbad. Pé I want to defend myself, so ọwọ́ kan jù kan lọ. Tó bá jẹ́ ìlú yìí ni Wunmi máa lọ sẹ́wọ̀n, because for you láti raise hand to stab at first, that means o ti plan ẹni yẹn pé ọgọ́ tí n bá rí mo máa gún.
Máa gún pa, bẹ́ẹ̀ni.
Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ má gbàgbé, ẹ mọ̀ pé lórí burúkú ni àwọn Lagos State government. Sanwó-Olú, UK lèmi ń gbé, o ò lè mọlé mi, o ò lè sue mi. Lọ bí El-Rufai pé kí ló pa àwọn ọmọ ẹ̀. Some years back l'Abuja, ẹ mọ̀ pé El-Rufai ló sọ Abuja di mega city. Any little thing á ti demolish, any little thing á ti demolish. Ọmọ mélòó ni El-Rufai bí?
Ní tí ẹ mọ.
Wọ́n káwọ́ lé léjìká gbẹ̀yìn ní tọ́mọ ẹ̀ tó fi kú ẹyọ kan.
Ikú tí ò ń sọ fún ni. Ọmọ kan kú sí UK ìgbà tó ṣe tó graduate tán, àwọn ọmọ El-Rufai wọ́n filẹ̀ sáyé lọ ni. Kí lẹ́ El-Rufai ṣe? Ó demolish. Tó bá ti cross ilé akọ demolition, kò ní sọ bóyá ọjọ́ tó yẹ kó wá wọn wá. Àwọn family yìí wá máa sùn nílé, katapila akọ̀dé sun, á pa àwọn èèyàn lẹ́kún. Àbújá lẹ ti máa rí pé wọ́n ń ṣe auction sales, wọ́n ń ta ẹrù lé wọn lójijì. Ẹjọ́ àwọn tí El-Rufai tú aṣọ lára wọn yẹn, báwo ló ṣe fẹ́ rí aṣọ bò? Jídé Sanwó-Olú, wo, mo gbọ́, mo gbóṣùbà fún ẹ. Ẹ̀yin ọlọ́pàá tẹ̀ ń cover Wùnmí, ó jẹ̀jẹ̀ Liam ni. Ẹ wo àwọn ọmọ yín, iwájú nìyẹn kan máa lọ. Àwọn kan wá ń sọ, wọ́n ní bàbá Mohbad ń wá justice, wọ́n ń ṣi èrè ni. Wèrè wọlé lọ kápátá wọn ni.
Ó lọ mà, ó lọ.
Èèyàn tọ́jú ọmọ, poor man, ọmọ dàgbà, ó ń wò ó pé, ah, Ọlọ́run ṣé o, ọmọ yìí. There will be a time tí bàbá Mohbad àti Mohbad màmá ní àdádì mi ṣe rántí ìgbà kan báyìí, àròwọ jẹ àṣe, the memory will ever be there. Ọlọ́run wá gbọ́ àdúrà Mohbad. Ọmọ kan tí ìran kan ò bí, ọmọ kan olóṣì tó ṣojú bí ojú asín, ó wá mú ọmọ yẹn lọ. Kò tún wá mú lọ lásán, ó lọ pa. Bàbá yẹn wá ń béèrè pé kí ló pa ọmọ òun?
Ẹ ó wá ń bu Ẹ kó máa sọ̀rọ̀.
Ẹ wá ní bàbá ẹ dákẹ́. Mo máa Process kìíní yẹn nígbà míì, máa dúró máa kọ́ ẹ gbọ́, Mohbad máa ti kú. Bàbá wọn wá ń kàdá pé bóyá ìyá Mohbad ti jẹ ọpọlọ mọ́ oúnjẹ kò gbọ́n ọjọ́ tì ní. Bàbá ọmọ, a man, ó ń jáde, ẹni tí ò ní kankan, ó ń béèrè pé kí ló pa ọmọ òun. Ẹ̀yin kan tí ẹ ní oyún sínú, wẹ́dà ẹ fi abẹ gbé jáde ni àbí ẹ bí ni, ẹ wá ní bàbá ń béèrè question jù. Ẹ dẹ̀ sọ pé ẹ fẹ́ jèrè àwọn ọmọ yín. Gbogbo ẹ̀yin ìṣẹ̀dá yìí, ẹ gbọ́, ẹ gbójú síta, ẹ gbójú síta. Gbogbo ilẹ̀ tí ọjọ́ tẹ bá ti jáde, tẹ ní pé bàbá béèrè jù pé kí ló pa ọmọ ẹ, ẹ gbọ́ o. Gbogbo ìgbà tí àwọn ọmọ yín bá fi ẹsẹ̀ kan ilẹ̀, ilẹ̀ ò ní jẹ́ fún wọn.
Àmín Jésù.
Gbogbo ohun tó ń jẹ́ àbọ̀dè, àwọn ọmọ yín mọ̀ ọ́ pẹ̀, wọn ò mọ̀ ọ́ pẹ̀, wá kàn sí wọn mú ni.
Àmín Jésù.
Wàhálà tẹ fi bàbá sí tó yẹ kó jókòó ní ilé ẹ̀, bó jẹ́ pákó ẹ̀ ló ń kàn tó ń gba tọ́rọ́kọ̀bọ̀ ẹ̀ ní Àbújá, ọ̀la lórí TV, ọ̀la ẹ wá sọ bàbá yẹn di ike ìṣọwọ́ lórúkọ Ọlọ́run àwọn ọmọ ogun. Ọmọ tẹ̀ ń wò, ohun tẹ̀ ń wò tó ń dùn yín nínú, èṣù àjàgbà lọ́wọ́ yín.
Àmín Jésù.
Every pain tí bàbá ti go through, mi ò mọ Mohbad. Ìgbà tó kú lọ́sọ, ta ló ní kò pọ̀? Àwọn oníṣègùn bọ́ọ̀lù ló kọ́ mi ì mọ̀ rí. I don't know anything about him. So ìgbà tó wá kú, màmá wá sùn, màmá wá ṣe bá jọ ṣe má lè àlà owó yìí.
Èmi gan mọ̀
Ẹ wá ní bàbá ń béèrè jù. Ẹ̀yin ìṣẹ̀dá, ẹ̀yin obìnrin ni, kò ṣe ọkùnrin ni, kò ṣe ọmọdé ni, kò ṣe àgbà ni, torí pé ẹ̀ ń wá monetization. Àyàfi tí Ọlọ́run bá ti kúrò lórí ìtẹ́, àfi tí Jésù Kristo bá sí ní apá ọ̀tún Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ dúró lórí ilẹ̀, ẹ gbójú síta, ẹ gbójú síta. Áńgẹ́lì tó ń ṣí ní mú fún ibi, wọ́n á jẹ́ wọlé yín, wá ṣì yín mú.
Àmín Jésù. Ah, ó dàbí àwọn ọmọ mi yẹn ti gbé tílé nǹkan. Àwọn ọmọ mi yẹn ti gbé ó ti mute. Ó dàbí wọn mọ̀ pé ó ti mute. Ẹ ń pa. Ó ti mute. Ẹ ló mà, ó dàbí ẹgbẹ́ tílé mute.
Ah, TJ máa mi mọ́ ni. Àwọn tí wọn ò mọ Mohbad, wọ́n dẹ̀ ṣe TJ. Ọ̀rọ̀ Mohbad yìí sú mi at first. Wọ́n bẹ́ ṣe ń jáde, bẹ́ ṣe ń jáde, àwọn nǹkan tẹ́ bá sọ, ẹ̀ rí lọ́wọ́ wọn, àwọn náà máa confirm. Wọ́n mú òótọ́ bọ̀, ẹ́ hùwà àbòsí. Ẹ̀yin ìran Yorùbá olórí burúkú olóṣì, ẹ tún kí àbòsí bọ ọmọ lọ́mọ. Ògo ni ògo kan ní Mohbad, wọn ò lè ríru Mohbad wọn nídìílé Alọ́ba. Gbogbo ìṣẹ̀dá tá a gbé jáde nínú obìnrin àbí àbí gbogbo, kò sí ẹni tó bímọ tí ò sọ pé lẹ́bọ̀ yẹn. In fact yẹn nínú ayé yìí, gbogbo ohun tó dún tó mí lójoojúmọ́, ogun ọ̀run á dẹ̀ lù pa.
Àmín Jésù.
Áńgẹ́lì tí ò gbọ́ tí ò gbà á ní ẹjẹ́ ìṣiṣẹ́ lábúrú. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó ni, ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà ni, mo pa yín pọ̀, mo sọ yín di ẹyọ kan. Tẹ́ bá rí bàbá Mohbad, ìdílé Alọ́ba tó ń wá justice, wọn ò ní rí, wọn ò ní ní ìsinmi. Àti Lagos State Government, àyàfi tí Ọlọ́run ò bá dá yín. Ṣùgbọ́n tó bá ti jẹ́ Ọlọ́run Gbogbo ègún tó wà nínú Kùránì láti bẹ̀rẹ̀ dópin, èyí tó wà nínú Bíbélì láti bẹ̀rẹ̀ dópin, èyí tá à ń pè ní ẹ̀sìn àbáláyé, gbogbo tó fi sọ pé àbámọ̀ ogun àwọnúlé gbogbo yìí ni.
Àmín Jésù.
Gbogbo ẹ̀yin ọ̀rẹ́ Mohbad tẹkàn ṣe kárí mi ṣe tí ń dúró kó kú ni, ẹ wá ṣọ̀nù bàbá yẹn. Ìyábọ̀ said, and I quote, Ìyábọ̀ ní Mohbad, Ìyábọ̀ was not under duress. She said it, that means Ìyábọ̀ ní Mohbad died inside the house.
House. Kí ló pa nínú ilé? God bless you, ma.
Ìyábọ̀, kí ló pa á? Báwo ló ṣe mọ̀? Ìyábọ̀ bí ọmọ Festus àbí kí ló gbé ọmọ ẹ̀? Jọ wá sọ fún wa nǹkan tó ń ṣe ní Turkey.
God bless you, ma.
Jọ torí Ọlọ́run, wá blog ọmọ ẹ lórí Gistlover, afẹ́ orí burúkú tó ń ṣe. Ìyábọ̀, mo dúpẹ́ fọ́nà, ó bí ẹ̀san, ó bí ọkùnrin, ó bí obìnrin.
Àbí?
Wọ́n ọmọ ẹ Cecilia kò bá sá kúrò nílẹ̀ Yorùbá tó náà ti di ègún. Ta ló fẹ́ fọ́ ọmọ ẹ nílẹ̀ Yorùbá?
Mummy, ẹ jẹ́ kí sáré chip in nǹkan kan bẹ̀yẹn. Kò sí gbogbo relationship láyé yìí táwọn èèyàn bá gbé síta, ẹ rí lórí Gistlover. Ṣe rí tọmọ Ìyábọ̀ ń bẹ̀? Kò gbé sí ibẹ̀ lẹ́sìn mọ́mọ́ ẹ pé òun ló operate Gistlover. Wọn lọ tún di bọ̀bọ́ yẹn, wọn tún di ọmọ ẹ̀ ìtorí pé òun ló operate Gistlover. Ṣùgbọ́n gbogbo relationship ayé yìí tó bá gbé síta, á ti tú ìdí wọn síbẹ̀.
Pé o, àfi tó bá yẹ pé ńgbà tó fẹ́ bí àwọn ọmọ yẹn ló fi bí wọn, ṣùgbọ́n tó bá jẹ́ abẹ́ tí ó kó wọ̀ náà ló gbà jáde, àfẹ́ mọ bó ṣe bí wọn. Sọ́rí ọmọ ẹ̀ Cecilia àbí kí Priscilla kò bá kúrò Nàìjíríà, ó lọ sí Kàfàṣà, ó lọ gbé ẹni tí yóò gbọ́ èdè. Sọ́rí áńgẹ́lì tó ń tú ilé tó ń yọ bí nínú ire á dá fún ọmọ ẹ̀.
Àmín Jésù.
Gbogbo aburú tó ṣe fún ìṣẹ̀dá, Ọlọ́run á rè sọ́rí Festus ọmọ ẹ̀, òun náà wọ́n sì bó má jẹ́ fún ẹ lépè o, ká má sọ pé bọ́ ṣe ṣe fún bàbá Mohbad kan ṣe fún ẹ o.
Bẹ́ẹ̀ ni o.
Ìwọ ò láyé, ó lọ gbé kẹ̀kẹ́ bàjẹ́ kò ṣètò àti your age, ojú ẹwọ ẹ mọ ẹ̀yin BlackBerry bẹ́ẹ̀ ní fẹ́sì Ìyábọ̀ ṣe rí sí o, ẹ mọ BlackBerry yẹn.
Bẹ́ẹ̀.
Ẹ̀yin ẹ̀rí gbágun gbàgun, tó bá ní gba kọ́nà báyìí lọ sí kọ́nà báyìí, gba kọ́nà báyìí, ìkà, wicked soul, ó ti gbẹ tán lórí ìdúró. Orí gbágun gbàgun, aṣọ náà wàá mú gbogbo ẹ̀ wàá fún ọba tí ṣọyún lẹ̀, ayé ò ní túmọ̀. Ìgbà tí wàá ti boyfriend ẹ tẹ mú Mohbad wá sí Birmingham, mo láwọn èèyàn tó lọ sí club yìí, owó ṣẹ́ Mohbad yẹn dá gbọ́dọ̀ wà.
Wọn ò sanwó fún un dèní, wọn ò sanwó yẹn fún.
Because wọ́n lọ sọ anybody ò lọ ẹ̀ lọ́sọ̀ pé Mohbad died inside the house.
The house.
Wunmi, kí ló ṣe Mohbad?
Arúgbó
Tó bá yẹ pé advanced country ló wà, okay, fóònù Mohbad dà? Why are you after Mohbad's phone, Wunmi? Because ọwọ́ mú ọ̀rọ̀ yìí, wọ́n fi tún ìwọ ló stupid. We are not stupid. Àti ilẹ̀ gan ẹni tí ò mọ̀ pé oníkè, what is the wife doing? Okay, what is the baby mama doing? Àwọn tí wọ́n ti ẹ̀ mọ̀ Mohbad kan. Mohbad gbọ́ ọ, gbogbo ibi tó bá wà ó gbọ́dọ̀ sùn. Nǹkan tí òkú ṣe, ìwọ àwìwọ́ rí wa, àwa ò rí ẹ. Dìde báyìí, gbogbo ẹni tó lọ́wọ́ nínú ikú ẹ̀, wọ́n fetí gbọ́ Mohbad ní wọn lára.
Àmín Jésù.
Wọ́n mọ̀ ẹ̀ ní wọn lára.
Àmín Jésù.
Àní afẹ́fẹ́ ìjì tó máa ń lọ sínú ibodè, gbogbo ibi tó máa gbé ẹ sí, Mohbad, afẹ́fẹ́ tó máa jí ibodè, agbára tó gbé Jésù Kristi dìde tó tọ́ bá fi yí pé he resurrected from the dead, Mohbad dìde, àwọn wọ̀nyí jẹ́ kó ṣe ẹ̀sìn.
Àmín Jésù.
Ìyábọ̀ lọ́wọ́ kò lọ́wọ́, àwọn òfẹ́ mọ̀, ṣùgbọ́n ó dá sí òun ló dá gbogbo ẹ̀. Olórí burúkú ọmọ dàbí àgà ìbò kó fún lọ́rùn ọmọ ẹ̀ Festus Mohbad, Turkey ló gbé lọ ní lára.
Àmín Jésù.
Priscilla, ó ti lọ fòkò ṣòfò ní Tanzania lọ fà bí ẹ̀yà.
Àmín Jésù.
Jẹ́ kí wọ́n rí tó kí wọ́n bí mi nú ìlú òyìnbó pàṣẹ kọ́kọ́ wọ ìlú ìdíje àdúgbò wa bus stop ẹ̀yìn tí mọ̀nà. Mo wá rí poster, wọ́n lẹ cat, missing cat, missing cat. Ah ah, mo wá délé, mo wá bí ọkọ mi, mo ní má bínú o, kí ló jẹ́ missing cat? Ó ní bí cat èèyàn kan ti sọnù. Ṣé mo wá rẹ́ mo ní cat? Ó ń dábìí Yorùbá rí, kò ní lè sọ ordinary cat.
Ọ̀n wa.
Ọ̀n wa.
Àwa wọn òdìdí ọmọ ẹ wá ní báwo ni tiwa ṣe jẹ́. Ah.
Ẹ wá ní kí ni bàbá ẹ wá. Gbogbo ẹ̀yin tẹ́ bá dìde tẹ́lẹ̀ ẹ mú mi, àwọn babaláwo máa jẹun. Gbogbo babaláwo tó máa gbowó lọ́wọ́ Wùmí, tó máa gbé ẹkú lé lọ́wọ́ náà, jẹ́ kí Wùmí pàdé wọn.
Àmín Jésù.
Wùmí adáhùn ṣe olóòṣà, pásítọ̀, àfà, wọn ní àwọn kan tá a máa ṣe. Wọ́n bá ṣe ń pè ní ẹlẹ́wọ̀n, Mohbad máa rọjò mọ́ òkun ọwọ́ ẹ̀ kó bàjẹ́.
Àmín Jésù.
Wùmí, eléyìí tó lọ ya fọ́tò lọ́dọ̀ Bella Shmurda tí ẹ náà dàbí igi ẹ̀fọ́ tó sọ pé ẹ wọ́n mi sí, ẹ wá ya fọ́tò tẹ́ ẹ̀ ń rìn jù, ó rìn jù.
Ó kọ́ wọ pé ah, bọ́lá Bella Shmurda yóò kí nǹkan rẹ̀ Mohbad lòun. Why tó ṣe ignore bàbá Mohbad? Dídè ẹ ẹ náà kọ́, ah, wọ́n ní bàbá ṣe fi bàbá yìí lẹ̀ báyìí. Something is not right. Something is not. Bàbá yìí, wọ́n ti plan ayé ẹ̀, wọ́n ti bá.
Wọ́n ti plan ẹ̀. Mọ́mì, Bella Shmurda tó sọ pé kí Naira Marley gba station lọ, ṣé ó bọ̀tà dè ní àárín ní quest ó dẹ̀ níwọ̀ Mohbad ẹ̀? Àwọn ló jẹ́ kó máa wà níwájú, ká máa tẹ̀lé wọn pé justice for Mohbad. Àgbọ̀n kankan mọ́. Àwọn olórí burúkú gbogbo wọn wá dákẹ́, wọ́n wá sọ bàbá di aláṣejù lórí ọmọ ẹ̀ tó fi atọ́ ẹ̀ bí.
Ṣé ti rí ok fóònù ẹ BJ kí tó wá dọ̀bẹ̀ jọ, ẹ má jẹ́ ká ṣe mistake. Ó mọ wọ́n ti fẹ́ ṣe DNA ọ̀dọ̀ òun ló ti ní pé DNA máa déyàn jẹ.
Ẹ má worry, ẹ má worry. No, kò possible, mọ́mì. Tọ́ bá ní ọ̀nà owó àwọn tí ẹ̀ tí ì sọ pé ká lọ ṣe díẹ̀ yẹn náà, à ń dúró de judge yẹn, ṣẹlẹ̀ pé wọ́n postpone, lọ́ọ̀yà ní kó lọ sọ̀rọ̀, so wọ́n yìí padà lọ.
Another test ẹ fẹ́ ṣe fún Mohbad, ẹ jọ̀ọ́, ẹ má yẹ kó lọ gbé.
No, ẹ má worry. Tọ́ bá sọ pé wọ́n ná owó, wọ́n ná owó yẹn débi pé kò ní bọ́ sí ọwọ́. Ẹ má worry mà, ẹ má worry. I don't want to talk much about it.
Ìyẹn ẹ má sọ ọ̀nà bọ̀ tó kọ̀ já yìí sí ni pé ẹ jẹ́ ẹ watch, ẹ má jẹ́ ká gbẹ́ nílé o.
Ẹ má worry.
Olórí burúkú làwọn òun àti tìwẹ̀ o. Fóònù Mohbad kọ́.
Fóònù Mohbad wà lọ́wọ́ ẹ̀. Fóònù yẹn ni mo sọ fún yín, tẹ́ bá wò mí tí mo ló lọ mú lọ́dọ̀ ìyá Mohbad bọ̀, kò ń ṣe ẹyọkan yẹn o, kò ń ṣe ẹyọkan yẹn. Fóònù mẹ́ta Mohbad ló wà lọ́wọ́ ẹ̀, kò ń ṣe fóònù ẹyọkan ni Mohbad lò, mẹ́ta.
Olóṣì ẹni bí Wùmí ṣe ń wò bí ológbò tó jò pa ní kìnìún lánàá ni Bella Shmurda yẹn wá jó bí spaghetti tó ti di àwọn wèrè.
Ọmọ mi yìí ń búyàn.
Ó dàbọ̀ jàre díje.
Ó dàbọ̀ wá. Wọ́n ní Bella Shmurda ń jó bí spaghetti tó ti jí mi, Wùmí ń wò bí ológbò tó jò pa. Àwọn fans mi, èmi mo sọ pé mò ń búyàn. Ìlú wo la tún já sí? Èèyàn kan ní èló kọ́là, èèyàn kan ní Ìyábọ̀, wọ́n ní èèyàn kan ń pè Ìyábọ̀ lárúgbó girls, arúgbó girls. Ló kọ́là, ẹ máa sọ̀rọ̀ yẹn, má bínú.
Hello, sister.
Ẹ̀lẹ́ kásán.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, kúṣẹ́ takuntakun. Ọlọ́run máa wà pẹ̀lú yín.
Àmín.
Ẹ pẹ̀lẹ́, try gan. Every time wọ́n try àti kọ́ yín, kì í ṣe encourage yẹn, try gan.
Ìyá, ẹ ṣe
Mo máa ń sọ pé tí èèyàn bá ní irú yìí ní ayé èèyàn, ẹ wòye ọ lè jẹyàn. Ẹ try gan, ní ẹ try, ẹ try.
Àtọ̀.
Ọlọ́run àpá gbogbo nǹkan tí Ọlọ́run ṣe fún yín, gbogbo family yín, ẹ wò mí, ìmọ̀dúrà gbà bẹ́ẹ̀ bọ̀ máa try. Ní agbára Ọlọ́run, ire ire, àánú ẹni pé tí gbogbo yín àti family gbogbo àwọn ẹ̀ máa rí
Àmín. Àmín. Àti gbogbo wa náà, bẹ́ẹ̀ ni, àmín.
Ní agbára gbogbo ètò tí àwọn èèyàn ń ṣe sí ara wọn kò ní mọ yín ní agbára Ọlọ́run.
Èpè wo ẹ̀rẹ́ tó pè wọlé sí náà tó ń ṣépè tí mo ọ̀fọ̀ ẹ̀ èpè.
Orí wọn.
Èyí tó bá lè forí dì inú ẹ̀ nìkan máa ṣẹ́, ìtorí ajẹun èpè sọ́ra lèmi, ajẹun èpè sọ́ra.
Kò sí nǹkan tó máa ṣe yín lágbára Ọlọ́run, kò sí nǹkan tó máa ṣe yín ní orúkọ Jésù. Ẹ̀yin àtàwọn family yín, kò sí nǹkan tó máa ṣe yín.
Ẹ ṣé ma.
Ṣe rí tí ò bá ti ń ṣe ìlú Nàìjíríà tí ò da yẹn, ṣe mọ̀ pé ní ìlú yìí, ní Amẹ́ríkà lèmi wà, ṣe rí ní Amẹ́ríkà, tí nǹkan bá ṣẹlẹ̀, ká ní crime ṣẹlẹ̀ sí, bóyá ìyàwó pa ọkọ kan tiẹ̀ ní kán wá, any crime tó bá ṣẹlẹ̀, tí wọ́n wá interview àwọn èèyàn, kán wá béèrè nǹkan lọ́wọ́ ẹ, kán béèrè question pé, "Ah, ibo ló wà?" Just pé, "Ah, where were you when the incident occurred?" Kẹ́ni ẹni à mo wà nílé, mò ń sùn, àwọn ọlọ́pàá máa dìyẹn mú. Kó wá di another week or two, kó wá ní, à, ẹ jẹ́ ká tún interview àwọn yẹn padà. Kó wá tún béèrè pé, "Where were you when the incident occurred?" Kẹ́ni ẹ wá sọ pé mo wà ní church, is a suspect.
Bẹ́ẹ̀ni.
Ó tán, that is it. Nǹkan tí yóò bá ní a nílùú yìí, nǹkan tó bá ti sọ ní first time tí nǹkan yẹn ṣẹlẹ̀, òun làwọn ọlọ́pàá Nǹkan bá ti lè change after that, you are a suspect, because òótọ́ should always be òótọ́.
Òun ló máa dì mú, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ni.
Nǹkan tó fi máa ń mú a lot of people nìyẹn, because if your story start to change, then there's a problem. Irú Wùmí, gbà tí kíní yẹn kọ́kọ́ ṣẹlẹ̀ tán ní à ó ní ear infection, ó ní ear infection, a gbé lọ sí kíní, ó fẹsẹ̀ ara ẹ̀ rìn wọ clinic, ibẹ̀ clinic ló kú sí.
Sherry, aunty, there is a lot to hold me about. Voice note náà, ó ṣe jẹ́ pé Gistlover ló ń bá ṣiṣẹ́, Ìyábọ̀ ló ń bá ṣiṣẹ́, Gistlover. Voice note tó kọ́kọ́ jáde ìgbà tó ní Mohbad died of Ear infection. Ṣe rántí tí bàbá yẹn lòun rí i pé ó fẹsẹ̀ rìn wọlé? Gistlover sáré, ó sáré publish voice note yẹn, kò verify yẹn. Tẹ bá wọ́n sí pé mo jáde ńjọ́ yẹn, mo ní mo ò ní bá yín gbé voice note because ẹni ò ṣe gbé ojú jáde. Wùnmí sáré lọ sọ fún Dàróṣà kó lọ pé ọ̀rẹ́ ẹ̀ kó sọ̀rọ̀ síta. Wọ́n wá jù yẹn síta, wọ́n fẹ́ fi bò wá lójú. Ṣé rí, a lot of loopholes wà nínú ikú Mohbad tó yẹ kó ti jẹ́ kọ́lọ́pàá mú Wùnmí àtàwọn tó wà nílé yẹn, but reverse is the case. Wọ́n fi suspect sílẹ̀, wọ́n arrest witness. Nàìjíríà nìkan ló ti lè ṣẹlẹ̀.
Ṣẹ̀rí, another thing tí mo máa ń sọ tó máa ń bá fún mi ni pé kí ló dé tó jẹ́ pé group méjì ló wà? Why is there justice for Mohbad and quote and unquote anti-justice group? Isn't there supposed to be just one? Wípé à a fẹ́ wá nǹkan tó
tó pa Mohbad. Àwọn yẹn ṣe ń wà, wọ́n ṣe ń wà against nǹkan tó pa Mohbad.
Hey, there's against your jẹ́ suspect. Because they should, if you are a true wife, tó jẹ́ pé ìyàwó tó da ẹni ẹ tí ò ní any other kìíní behind your kìíní, you should be, ó yẹ kó wà ní lórí platform yìí, òun ló yẹ kó máa jà káà máa tẹ̀lé pé àkí ló ṣẹlẹ̀. Ẹ ó tún ti fi ẹnu ara ẹ̀, another thing ni kó ti fi ẹnu ara ẹ̀ sọ pé òun mọ nǹkan tó pa.
Ṣùgbọ́n wọn ò ní sọ̀rọ̀. God bless you.
Ó fi ẹnu ara ẹ̀ sọ ni, kò ń ṣe pé.
Ọlọ́pàá dẹ̀ rí gbogbo yẹn, àǹtí. Wọn ò dẹ̀ invite Wùnmí pé ókè o, ràn wá lọ́wọ́ ṣiṣẹ́ yìí o, wá sọ nǹkan tó pa fún wa. Wọ́n dẹ̀ tún fi sílẹ̀ ńbẹ̀. Ikú máa pa gbogbo ẹ̀yìn ọlọ́pàá Nàìjíríà. Sanwó-Olú, orí ẹ̀ tó dàbí bat tó fi ń gbá table tennis yẹn. Sanwó-Olú, orí ẹ̀ tó dàbí bat tó fi ń gbá table tennis yẹn, tó o bá fún wa ní justice àti ẹ̀ nídìí justice ẹ̀ náà, justice Ọlọ́run ju tèèyàn lọ. Hello.
Hello ma, Sister Bukky Jesse, good afternoon ma.
Good afternoon.
Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ takuntakun. Ọlọ́run á máa wà pẹ̀lú yín. Lágbára Ọlọ́run, gbogbo nǹkan tó ń pẹ́yìn pẹ́yìn náà lẹ́kún ní kọ̀ọ̀kan, Ọlọ́run àbòròrò òtura sí.
Àmín Jésù.
Yé, ẹ jọ̀ọ́, ẹ sáré fún mi ní wákàtí díẹ̀. Lady tó pè wọlé yẹn, wọ́n rán níṣẹ́ ọmọdé ni. Tó kò fi wọ́n máa ń sọ pé tó bá ọmọdé níṣẹ́ ẹrú, ó máa fi kinní kan jẹ Dàgbà.
Tọmọ jẹ. Bẹ́ẹ̀ni.
Yẹ ẹ jọ̀ọ́, sáré gbà mí láyè, mo fẹ́ ka Deuteronomy 28 sórí ẹni náà.
Okay.
Ìwọ ìṣẹ̀dá tó pé Sister Bukky Jesse tó súre fún wọn, nítorí orí òtítọ́ ló wà o, ìwọ ló fi pé èpè ló ṣe o, ṣùgbọ́n
Sister Comfy, máa pè yín sí, ẹ jẹ́ ká tí máa rí pa pè yín. Mo ti rí pé ń pè wọlé, ẹ jẹ́ ká tí sọ̀rọ̀ tán. Ẹ máa sọ lọ sí ìṣẹ́, má bínú.
Yeah. So ìwọ ẹ̀dá tó pè, àdàbí tó bá ń rìn lórí ilẹ̀, àdàbí tí ò bá mu omi, àdàbí tó bá gba atẹ́gùn Ọlọ́run sí ara, àdàbí tó bá yẹ pé Mohbad sùn kò jí mọ́, àdàbí tó bá yẹ pé natural death ni bọ̀bọ́ yẹn kú, ní gbogbo ègún tí mo fẹ́ kà fún ẹ yìí ní kò fi ní mọ̀ ẹ́. Now Deuteronomy 28, ó ní yóò sì ṣe bí ìwọ kò bá fetí sí ohùn Ọlọ́run Olúwa Ọlọ́run rẹ láti máa kíyèsí àti ṣe gbogbo àṣẹ rẹ̀ àti ìlànà rẹ̀ tí mo fi sílẹ̀ fún ọ lí òní, ǹjẹ́ gbogbo ègún wọ̀nyí yóò ṣẹ lórí ìwọ arábìnrin tó pè sórí show Sister Bukky Jesse tó pè wọ́n.
Àmín Jésù.
Ó ní ègún ni fún ọ ní ìlú, ègún ni fún ọ ní oko.
Àmín Jésù.
Ègún ni fún àgbọ̀n rẹ àti ọ̀pọ̀n ipò àkàrà rẹ.
Àmín Jésù.
Ìwọ ẹ̀dá tó pè, ègún ni fún ọmọ inú rẹ àti èso rẹ, ìbísí màálù rẹ àti ọmọ àgùntàn rẹ.
Àmín Jésù. Àmín Jésù.
Ìwọ ìṣẹ̀dá tó pè Sister Bukky Jesse lọ́sàn-án, ègún ni fún ọ nígbà tí wọ́n bá wọlé, ègún ni fún ọ nígbà tí wọ́n bá jáde.
Àmín Jésù.
Olúwa yóò sì rán ègún, ìdààmú àti ìbáwí sórí rẹ nínú gbogbo ohun tí ìwọ bá fi ọwọ́ rẹ lé láti ṣe, títí ó fi run àti títí ìwọ ò fi ṣègbé kankankan, nítorí búburú ni iṣẹ́ ọwọ́ rẹ nípa èyí tí ìwọ fi kọ̀ mí sílẹ̀.
Àmín Jésù. Àmín.
Olúwa yóò sì mú àjàkálẹ̀ àrùn lẹ̀ mọ́ ìwọ arábìnrin tó pe Sister Bukky Jesse lónìí
Àmín Jésù.
títí tí ó fi run wọn kúrò nílẹ̀ náà níbi tí ìwọ ń lọ láti gbà. 22, ó ní Olúwa yóò sì fi àrùn ìgbẹ́ kọlù ọ́ àti ibà àti ìgbóná àti ìjóná ńlá àti idà àti ìrédànù àti imú
Àmín Jésù. Àmín.
Imú wọn dùn, sorry. Wọ́n ó sì lépa rẹ títí wọ́n fi run ọ́. Ọrùn rẹ tí ń bẹ lórí rẹ yóò jẹ́ ìdè. Ilẹ̀ tí ń sálẹ̀ rẹ yóò sì rìn, yóò rìn. Olúwa yóò sọ òjò ọjọ́ ilé rẹ di ètú àti ẹ̀kẹrun láti run ọ́ títí títí yóò máa sọ̀kalẹ̀ sí ọ títí ìwọ ò fi run. Olúwa yóò sì mú ọ di ẹni ìkọlù níwájú àwọn ọ̀tá rẹ. Ìwọ ẹ̀dá tó pe Sister Bukky Jesse lọ́sàn-án yìí, ìwọ ò jáde tọ̀ àwọn tí ó lé ọ̀nà kan, ìwọ ò sì sá níwájú wọn ní ọ̀nà méje tí ó sì sọ ọ́ kiri ní gbogbo ìjọba ayé.
Àmín.
Òkú rẹ yóò sì jẹ́ oúnjẹ fún gbogbo ẹyẹ ojú ọ̀run àti fún ẹranko ayé. Kò sì sí ẹni tí yóò lé wọn kúrò. Olúwa yóò sì fi ọwọ́ Íjíbítì lù ọ́ àti ìyọ̀dí àti èkuru àti ẹyẹ àti èyí ara èyí tí a kì yóò lè wòsàn. Olúwa yóò fi ìsínwín kọlù ọ́. Ìwọ ẹ̀dá tó pé Sister Bukky Jesse lọ́sàn-án yìí, Olúwa yóò fi ìsínwín kọlù ọ́ àti ìfọ́jú àti ìpà.
Àmín Jésù. Àmín.
Ìwọ ò sì máa fi ọwọ́ talẹ̀ lé ọ̀sán gangan bí afọ́jú tí ń fi ọwọ́ talẹ̀ nínú òkùnkùn. Ìwọ kì yóò sì rí rere nínú ọ̀nà rẹ, àti ẹni ìlara sáà àti ẹni tí kíkọ ẹni ìlara àti ẹni kíkọ̀ ní ọjọ́ gbogbo ni ìwọ ò jẹ́, kì yóò sì sí ẹni tí ó gbà ọ́. Ìwọ ò fẹ́ ìyàwó, ọkùnrin mìíràn ni yóò sì jẹ́ bàbá fún wọn. Ìwọ obìnrin tó pè, bó ṣe jẹ́ ìyàwó ẹnìkan, ẹlòmíì ló máa ṣèyá àwọn ọmọ ẹ̀.
Àmín Jésù.
Ìwọ a ó sì pa akọlù màálù rẹ, a ó sì pa ọmọ rẹ ní ojú rẹ. Ìwọ kì yóò sì jẹ nínú rẹ. Kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ lè a ó sì fi agbára mú kúrò lé ojú rẹ. Àwọn ọmọ rẹ, wọ́n á fi ìkorò, wọ́n á fi mú wọn kúrò lójú rẹ. A kì yóò sì mú wọn padà fún ọ. A ó fi àgùntàn rẹ fún àwọn ọ̀tá rẹ. Ìwọ kì yóò sì ní ẹni tí yóò gbà wọ́. Bẹ́ẹ̀ ni ó sì máa rí, ó ti rí bẹ́ẹ̀. Jésù Kristi Olúwa wa.
Àmín Jésù. Ẹ ṣé ma. God bless you, ma.
Yes, ma.
Yes ma. Okay ma. Bye bye ma. Ah, ẹ jẹ́ ká wá máa lọ. Àti lo 3 hours. Tí n bá tún jáde. Hello caller. Hello caller.
Ẹ káàsán, Mr. Bukky.
Ẹ káàsán, ṣe wà okay?
Ẹ kújọ́ mẹ́ta, ẹ kú iṣẹ́.
Ìjọ kan pẹ̀lú, yeah.
Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀ ní fi eléyìí gbà.
Àmín Jésù.
Ẹ you are a mother indeed. In fact, báwo ni ìbá ṣe rí kó jẹ́ pé gbogbo àwọn tó ń pretend fún bàbá Mohbad pé we are behind you, wọ́n dàbí ẹ̀yìn. Kì í ṣe, it is not, it is a friend indeed, it is a friend in need that is a friend indeed. Ẹ dúró tán ti bàbá pé nínú àdúrà, àdìbẹ̀ṣẹ̀ máa ń fàdúrà jagun nínú sọ̀rọ̀, a rí i pé you are a lioness person and ẹ jẹ́ kì í ṣàbòsí, because most of àwọn tó ti dúró, tó ti wà ní front line, most of them, wọ́n ti gba àbọ̀dè fún bàbá. Wọ́n ti gbé àwọn gbà kan ní o, bóyá wọ́n poison mind wọn ní o. Ọlọ́run máa dá individual lẹ́jọ́ gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ wọn. But èmi máa ń mú rí ẹ̀yin bí ẹni pé yes, you are ẹni tẹ́ bá ẹ dúró tán, and I know, like you always say, even tó bá jẹ́ you are the only one standing, ẹ ní gbàbọ̀dè Kò sẹ́ni tí ì bá ṣe sẹ́ni tí I've never been on social media like Mohbad case, but pẹ̀lú ògo Ọlọ́run, gbogbo nǹkan tẹ́ ẹ fẹ́ láyé yín, nǹkan tẹ́ ẹ lè bá Ọlọ́run sọ ní kọ̀ọ̀kan àti tẹ́ ẹ lè bá Ọlọ́run sọ, Ọlọ́run á gbàdúrà yín.
No, at all, at all. Ọmọ làjẹ́ lèmi.
Ẹ ní fi wé lè gbà wọn ní dá owó fún yín pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín Jésù, àti gbogbo wa náà. Àmín. Àmín Jésù.
Ẹ ní gba owó kọ̀ọ̀kan, owó ọ̀fọ̀ pẹ̀lú ògo Ọlọ́run. What I want to suggest is that look this, because mi fẹ́ take time yín, mo mọ̀ pé gbogbo èèyàn ń pè.
Àmín Jésù.
You have large crowds on both Facebook and TikTok and Instagram at the same time. Àwọn èèyàn ti ń retí bàbá ní ìdówó, everybody ló mọ̀, àfi àwọn èèyàn burúkú tó ń fẹ́ kárí justice. Àti bí kìí ṣe ń gbọ́ mi.
Mo ń gbọ́ yín.
Ah,
Mo ń gbọ́ yín, sis.
Hello.
Mo ń gbọ́ yín, mo wà ń bí, sis.
Ah,
Èmi ń gbọ́ yín, sis.
Hello.
Hello, mo wà ń bí, sis. Mo ń gbọ́ yín sẹ̀.
Hello.
Mo ń gbọ́ yín, ẹ gbọ́ mi ní. Sis, èmi ń gbọ́ yín.
Right.
Hello, sis. Okay, go on, go on, sis. Hello, sis. Àǹtí tó ń pè mí yẹn, tẹ́ bá ń wò mí, máa mo ń bọ̀, sister kan. Hello, Sister Comfort, ẹ hold on, ẹ jẹ́ kí n gbé. Wọ́n ti lọ. Àǹtí yẹn máa pè yín padà. Ó yá, mo ń gbọ́ yín, Sister Comfy.
Ẹ kúrọ̀lẹ́ o, ẹ kúrọ̀lẹ́ everybody tó wà lórí TikTok.
Àti ti lose. Hello, daddy, ẹ káàsán sir. Sister Comfy, máa pè yín o. Àti ti lose call yẹn. Mo ń gbọ́ yín, daddy, ẹ pẹ̀lẹ́ sir.
Ẹ kú ètò.
Yes, sir.
Ìgbà tí wọ́n pa Mohbad tán, wọ́n ní kí bàbá lọ ró. Bàbá lòun ò ró, but ayé ró Mohbad. Ìgbà tí ayé ti ró Mohbad, ẹ rí i pé kò sí ìsinmi fún wọn látijọ́ náà tèmi. Ayé gba freedom lọ́wọ́ wọn. Ríró Mohbad took away their prosperity. Wọ́n dẹ̀ ti exchange glory wọn fún Mohbad. Láti ààfin dé governor's house, dé gbogbo ibi tí ọ̀rọ̀ yẹn kàn dé, gbogbo wọn ò ní nísinmi.
Àmín Jésù.
Lẹ́nìí ńkọ́, òkú ńbete Lẹ́kí, ọkọ̀ olórí Sálàwọ̀, níbo ló lè rìn dé mọ́? Òkú ńbete Lẹ́kí, gbogbo àwọn èèyàn tó ti torí ọ̀rọ̀ yìí tó lọ tó ní kọ́lọ́pàá arrest, tó ní kán kó pamọ́. Àìtí láì ṣoògùn, láì ṣe nǹkan kan, ọ̀rọ̀ lásán là ń sọ pé Ọlọ́run ti máa gbà wọ̀ lára ẹ. Ebi ìyàwó yín olórí ní rìn jáde tí ò jọyàn mọ́, ó ń bọ̀ díẹ̀díẹ̀. Ní governor's house, àwọn governor wa onímọ̀ àgbàdo, ìka lásán láti ìjọ tó ti débẹ̀ sọ case kan tí yẹn wá tó rí resolve, murder case tó rí resolve.
Kò rí.
Ṣé òkú èèyàn ló fi ń ṣètùtù ń tiẹ̀ ni? Àfi kó máa nà káàkiri gbogbo òlú kiri. Onímọ̀ sùkò àgbàdo. Tẹ́ẹ̀rí tó ń tán léegun ọdún, ọmọ alágbàá yóò ra àkàrà jẹ̀kọ. He will soon come down as the governor. Our reality of life. Gbogbo òkú tẹ́ ẹsìn ẹsẹ̀ rẹ̀ ti yọ ọ́ta. Wọ́n ní kí ni reason tí ìyàwó fi tẹ̀lé wọn lọ Ìkòròdú? Ìkòròdú is the capture point. Ìkòròdú, how do you mark an enemy? How do you tag an enemy? Ó mark ẹ̀ láti ilé ni, ó náà fi mark ẹ̀ láti ilé lọ sí Ìkòròdú. Well, that is the capture point. The Falcon Scout. Ẹ tẹ́ bá mọ operation tó ń ṣe, the Falcon Scout, wọ́n mọ nǹkan tó dánwò ń Kòròdú. Ló fi jẹ́ pé àwọn fact kan tó yẹ kán jáde láti Kòròdú látara driver, gbogbo tó ń sọnù mọ́tò.
Àrí driver, bẹ́ẹ̀ ni.
Wọ́n fìyàwó mark ẹ̀ ni, but the marking augment tó yẹ kó jára àta tó wá jẹ́lé tó jára anú ilé ló bá wà nú jẹ́ jù. Èmi ò rí ibi tí ìyá èèyàn ti ń jẹ́ ọ̀tá èèyàn. Ìyá Mohbad, ọ̀tá ẹ̀ ló jẹ́, kò dẹ̀ mọ̀ ọ̀tá lò wọ́n lò ní. It made the mother the marking of augment. Ìyá ló wá ń scan for the enemy. Ìyá náà wá ń wò tán bá jẹ́ pé wọ́n fẹ́ attack anybody tó ń wá justice fọ́mọ. Ìyá ni wọ́n wà á tì síta.
Òun láwa sọ wípé olórí burúkú yín o, ẹ má dá sọ̀rọ̀ wa o, ẹ má ṣe kíní o. They now make the woman to be scanning for Mohbad friends and tag them as enemies. Gbogbo àwọn tó yẹ kó jẹ́ kó gba justice fún Mohbad pátá. The Falcon Scout, àwọn tó wà nínú mọ́tò ǹjọ́ yẹn, kí ló dé tí wọ́n arrest wọn? Those are the people with him 24 hours before his death. Kí ló dé tọ́lọ́pàá wò bẹ̀? Kí ló dé? Hey, Sister Bukky Jesse.
Bàbá mi.
Sister Bukky Jesse.
Bàbá mi.
Kí ni tẹ́ lọ́ọ̀yà nígbà tí wọ́n ní Mohbad ṣẹ̀ṣẹ̀ kú? Tó ẹ wo àwọn tó gather síwájú kí bàbá tó tó débẹ̀, are they friends today or enemies of Mohbad? Kí ló dé tí ẹsẹ̀ wọn pé síbẹ̀ before even the father or the family member? Kí ni iṣẹ́ lọ́ọ̀yà ń ṣe ń bẹ?
Àbí?
If the lawyer is not one of the Falcons house, tó bá jẹ́ pé wọ́n ní mission, kí ni iṣẹ́ wọn ń bẹ ńjọ́ náà lọ? Àwọn ọ̀tá ní n tó wá bà mí ló jẹ́ ni pé àwọn tó yẹ kó wà in the forefront of justice, ọba fúnra ara ẹ̀ tó yẹ kó wò wípé orúkọ mi wà in the petition.
Àbí?
I must see end of this matter. Why are you not interested in getting justice for the guy? Are you telling us he died a natural death in the house? Bẹ́ẹ̀ ti jẹ́ ká mọ̀. Why is the man not in the forefront of telling the police pé torórúkọ mi wà nínú petition yìí?
Ẹ jẹ́ ká gba justice. God bless you, sir.
Ẹ jẹ́ ká gba justice lórí ọ̀rọ̀ yìí. Why are they not interested? Why are they not passionate about getting justice for him? Why is the governor not interested in using this case tó lọ internationally, in setting a precedent or setting the record straight that in Lagos State, the life of anybody, either poor or rich, is important? Why is the governor to dragging? You are telling us you spend so much on autopsy. What is the result of that autopsy? Is autopsy helping the investigation of this case or not? You are telling us the autopsy could not reveal anything that happened to the guy. Those who are in the house 24 hours, they could not also be arrested. And you are telling us that no, even the DNA cannot be conducted. Àti why do we even need to go to the police station on this case of autopsy when investigation is going on? When DNA should be part of the investigation to establish the motive of the crime.
God bless you, sir.
There must be motive behind every crime. You àwọn fún wa ní impression yìí pé maybe ó tójú bọ nǹkan kan ni, it's cultism. Is cultism a good thing that the governor should not be interested in unraveling whoever is behind it? That you have a group who is interested in killing one another and you are not interested in that? If it is drugs, ṣe báwọn ọkọ Ìyábọ̀ sọ fún wa wípé he told him a lot. Why is that lot not something in the public today? Why can't you tell us a lot that you are shared with? Why are you stomaching? Why do you bottom up everything? And you don't want people to explode. You don't want people who want their own safety. Tí wọ́n wò wípé ikú tó ń pa ojúgbà ẹni, òwe ló ń pa fún ni. Irú eléyìí tó ṣẹlẹ̀ sọmọ yìí, àmọ́ bí tọmọ wa ń lọ lọ́la. Let this not happen to us. And you come and tell us you have done so much in Lagos. What is the essence of facilities you are building in Lagos if life of human being is not important to you as a governor? What is the essence of democracy? What is the essence of governance if the basic responsibility of government of protecting life of every citizen does not matter to you? Èèyàn sọ fún wa, ó dẹ̀ fetí gbọ́, ó ní òun máa frustrate life ọkọ òun, òun dẹ̀ máa, ó ní ó tún fún yín ní a practical example of how he's going to end his career, and you saw nothing wrong with that. Kí ló mú ìyàwó tẹ̀ lọ́kọ ẹ̀ lọ show tí ò jáde nínú show, tó dẹ̀ wà, tó dẹ̀ wà
Tó jókòó sínú mọ́tò, bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ wà pẹ̀lú ẹ̀ 24 hours. Ìgbà tí nọ́ọ̀sì dé tí wọ́n fẹ́ attend sọ́kọ ẹ̀, ìgbà yẹn ló lọ ṣe fried rice. She gave us the impression she knew nothing about what happened. Do you pray for this kind of wife as for your own children as a governor? What is your prayer? What example are you setting for us? So many unresolved crimes, so many unresolved death related cases in Nigeria. Why must this one be added to it? Ṣé ẹ fi wá ṣètùtù ni? Ṣé ẹ fi wá sacrifice fún democracy ni? This is rubbish. You all travel around the world and you tell us you have seen everything. But why can't you come and replicate same at home? Ẹ lè rò wípé ha.
Ẹ̀yin ti lọ, you have all it takes. Kò sí oògùn ikú, kò dẹ̀ sí oògùn àdánwò. Àdánwò tó máa bá yín á ju eléyìí tẹ̀ ń dà sí àwọn èèyàn bá lọ.
Àmín Jésù.
You turn a man who is struggling, who struggle, who took loan láti rán ọmọ ẹ̀ lọ school. And the majority of you people today, owó Nàìjíríà lè ná náà tẹ́ fi rán ọmọ tí yín lọ school. This man did not have access to treasury. Ó lọ gba loan ni ló fi raise ọmọ tiẹ̀. Ọmọ ẹ̀ wá lówó tán, àwọn kan wá hijack ọmọ ẹ̀, wọ́n kidnap ọmọ ẹ̀, àwọn náà ń bọ́ ọmọ ẹ̀ ralẹ̀, ọmọ ẹ̀ ò lè mú owó lákàntì ẹ̀, ọmọ ẹ̀ ò ní freedom from day one. Ìyá ìyàwó wọ́n tún ọmọ bàbá pa ọmọ tó bímọ, bàbá ò ní access sí ibi ọmọ. That is to tell you, ẹ ti sọ bàbá di olóògùn, ẹ ti sọ di ọ̀tá ọmọ ẹ̀ lójú ayé ẹ̀. What kind of family is that? What kind of family ni Wùmí ti wá tí bàbá ọkọ ẹ tó lóun ló bẹ gbàdúrà kó tó lóyún, kó wá bímọ tán, kò ní access sí ibi ọmọ ẹ? Ìgbà yẹn bàbá yẹn wá di ẹni tí ò dáa mọ́, ìgbà yẹn ló di èèyàn burúkú. Ìgbà tẹ́ ẹ wá pa ọmọ ẹ̀ tán, ẹ tún wá rántí wípé bàbá tẹ́ ẹ ní ò dáa yìí tí ò ní access sí ibi ọmọ tiẹ̀, ó wá ní kó gbé ọkọ ọmọ tiẹ̀ kó lọ rò. Wọ́n á pa ọmọ tí gbogbo yín tẹ̀ ń support aburú lórí case, wọ́n á pa nípa tí wọ́n pa Mohbad.
Àmín Jésù.
Irú tẹ́ ẹ fi kan ìdílé Mohbad á kàn.
Àmín Jésù.
You see, à ń wò yín ràn ni, à ń wò yín ràn ni. Lánàá, it was military that was fashionable. Military government was so fashionable. Tẹ́ ẹ mọ̀ lánàá, ó ti kàn wọ́n nípò, ó ti kàn wọ́n lọ́dọ̀ wọn lẹ́nu. Ṣé ní democracy náà sọ yìí, ọwọ́ ara yín lè máa fi crash ẹ̀.
Bẹ́ẹ̀ni.
And we will help you. We will help you to do that. You are testing the will of the masses. You are the one instigating the masses by promoting injustice. But it's not the speaker, it's not the bloggers. People are not interested in unrest. You are the one provoking the people. This is more than enough. Autopsy alone, it becomes a problem. DNA becomes a game. Then you will say you are ready today. Tomorrow, you don't have money. They say money is available. You say you are no longer interested. You say they should go and do Baba's own first. What is this now? This is an insult.
Insult gidi.
This is an insult. And you see that kí ni duty and responsibility of ọba tó gbọ́ wípé a subject died and has no remorse, nothing for that? They mention your name. Even if it's a word of encouragement for the man, God will help you to get justice for your son.
Daddy, kàkà bẹ́ẹ̀ ṣe ló tún sùn ló petition bàbá.
You see that? But you are ìwọ fẹ́ clear orúkọ tiẹ̀, o ò dẹ̀ fẹ́ kí bàbá ó clear bẹ́ẹ̀ ṣe pa ọmọ tiẹ̀. Àparò kan ò ga jù kan lọ. Ẹ̀jẹ̀ tó ń rọ̀ nù wa is the same. Tẹ́ ẹ bá ní opportunity pé ẹ wà ń bì kan lénìí, kò sẹ́ni tó kọjá àdánwò. Ní ààfin yẹn, kọ́ ló bá fi àìsàn dèyìn mọ́lẹ̀ ẹ̀ ní lọ. Tí Ọlọ́run bá fi àìsàn dèyìn mọ́lẹ̀ láàfin ẹ̀ ní lọ.
Bẹ́ẹ̀ni o.
Forget about people who surround you people and you think you have all it takes, that you are everything. Àwọn tó wà bẹ́ẹ̀ lánàá, ordinary COVID pé chief of staff lọ sí ordinary COVID ni. N tó o bá fẹ́ dà lọ́la, onímọ̀ oṣù àgbàdo mò ń bá wí as a sitting governor, n tó o fẹ́ káwọn èèyàn ó pè é lọ́la, ọwọ́ ara ẹ̀, iṣẹ́ ọwọ́ ẹ̀, iṣẹ́ ẹ̀ ni wàá fi ṣe. If you think it is a game, there is a next culture. It's the game. You want to use us to play the game. We shall see. We will not stop. Ẹ̀ lè gbà òun lẹ́nu wa.
At all.
Well done, my sister. May God continue to bless
Ẹ ṣé, daddy mi. God bless you, sir. Àmín sir, we appreciate you, sir. Bye bye, sir. Bye. Ẹ jẹ́ àpàntí kọ́ńfì oníjó sọnù. Àǹtí kọ́ńfì ó tijú. Ó máa máa jójú ẹ̀ fún wọn ní. Pọ̀kọ̀ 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 pọ̀kọ̀. Ah! Daddy yẹn ń búyàn. Ó ní mú Sanwó-Olú dàbí ìṣùkú àgbàdo. Àǹtí kọ́ńfì, ẹ pẹ̀lẹ́ ìyá mi.
Ẹ kúrọ̀lẹ́ gbogbo.
Ṣé wà? Ẹ pẹ̀lẹ́.
Ah, ẹ kú ètò.
Àwa nìyẹn, ìyá mi. Ẹ kú gbogbo gbogbo support.
Ẹ̀yin ò mọ̀ wípé, ṣẹ́yìn ò mọ̀ wípé Wùmí yẹn, Ó rò pé bóyá òun ti ipe, ó rò pé bóyá orientation street yẹn, ó rò pé òun ló sì máa máa bá òun lọ láé àti títí láéláé. Kò mọ̀ wípé àwa kan wà níbì kan tá a gọ, but tá a jẹ́ silent, wọ́n máa ní silent watcher. A sọra wa di silent watcher nígbà tí ọ̀rọ̀ yẹn ta
tó kọ́kọ́ ṣẹlẹ̀. God bless you.
Tó kọ́kọ́ ṣẹlẹ̀, tá à ń wò pé kí ló ń ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀. Ṣé mọ̀ pé Wùmí announce Mohbad ní on the 12? On the 13, òun lọmọ ẹ bẹ́ẹ̀, òun lọmọ ẹ lọ post fídíò. Ṣé mọ̀ pé ó sọ wípé Mohbad is ó ṣe kinní kan, kinní kan kinní kan, di eight post tó post ní ọjọ́ yẹn.
Ẹ nígbà tí Mohbad kú, bẹ́ẹ̀ ni.
Tó ti fún wa ní èrí jẹ nígbà yẹn. Nígbà tó dijọ́ kejì tí ọmọ yìí tó wá bẹ̀rẹ̀ sí ní ju Sam Larry, fídíò Sam Larry tó ti lọ nà Mohbad yẹn, ó wá ń jù síta.
Ó wá ń jù síta.
Ṣé mọ̀ pé gbà yẹn la bẹ̀rẹ̀ sí lé Mohbad, Sam Larry káàkiri, tá à ń lé kiri. Now, nígbà tó wá jù síta, inú ẹ̀ wá ń dùn, ó wá ti Kàrímọ́ síta yẹn náà wá ń sọ.
Kàrímọ́ wá ń parọ́, ẹkù lákàyè, bẹ́ẹ̀ ni.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀sọ̀kúsọ nígbà yẹn tó kọ́kọ́ darí wa sí where we no know, journey of where we no know. Lẹ́yìn ìgbà yẹn, àṣé Wùmí mọ̀ nǹkan tó ń ṣe, ó kàn fi wá rẹ́rìn nínú yàrá. Ṣó ti yé? Ẹ rántí fídíò nígbà tí wọ́n lọ fún Wùmí ní ₦10 million?
Instagram, tá bá ti ṣe tán sí mi ní ṣe show mi o, ẹ máa bọ̀ ní Facebook àbí TikTok. Àti ṣe mẹ́ta, ẹ máa sọ lọ sí ìsinmi, ẹ má bínú.
Tí Prophet Fúfẹ́yìn lọ fún Wùmí ní ten
10 million, ẹ bó ṣe smile ni.
Ó gbọ́wọ́ ságbọ̀n. Ó gbọ́wọ́ ságbọ̀n, yí ojú sẹ́gbẹ̀ẹ́. Ìgbà tó rí pé wọ́n na cheque yẹn sóun, ó yí ojú yẹn, ó rẹ́rìn-ín, ó smile, ó tún fọwọ́ tú ẹnu yẹn, ó fi túṣe. À wò pé ah, ah, ọmọ tí ó mọ̀nù yìí, ah, ó tún ráyè. Ṣé mo pé ijọ́ tí Mohbad kú, tó ń sin Mohbad ní ọmọ yìí tó ju account number ti tiẹ̀ tó jù fún àwọn Nigerian comedians, àwọn Association of Nigerian Comedians, àwọn bọ̀bọ̀ tó máa ń ṣe comedy yẹn, ọmọ yìí ju account number ẹ̀ fún wọn, táwọn yẹn dá owó tó ń dáwó fún.
Owó yẹn náà ló fi ń ṣẹjọ́, ló fi ń bribe àwọn olórí burúkú
Ọmọ yìí ó ráyè type account number. Ìyábọ̀ Òjó náà pápápá, ìdí owó òun tiẹ̀, ìdí owó ló jókòó sí, ìdí owó ọ̀dọ̀ Naira Marley bẹ̀ ló jókòó sí.
Ibẹ̀ nìyẹn jókòó sí.
Tó ṣe àyà gbígbẹ, tó ṣe àyà gbígbẹ bí ìpèkèrè Yaba, ibẹ̀ ló jókòó sí tiẹ̀. Wọ́n ti position ara wọn sí different different places, not position ara wọn sí láwọn people yìí. Now, kí nìkan tó wá ṣẹlẹ̀ ló wá di pé a bẹ̀rẹ̀ sí ní ok, ẹ bá mi bèrè lọ́wọ́ Ìyábọ̀ Òjó àti Tonto Dikeh níjọ́ tí wọ́n lọ bá ìyá Mohbad nínú ilé. Ẹ bèrè lọ́wọ́ Ìyábọ̀ Òjó, kí ni ìkúnlẹ̀ wèrè wo ni Ìyábọ̀ Òjó ń kúnlẹ̀ fún ìyá Mohbad lẹ́ni tó lùzọ ọmọ? Nílẹ̀ Yorùbá, tó bá lọ kí ẹni tí ó wà bereaved, wọ́n jókòó sẹ́gbẹ̀ẹ́, wọ́n máa fọwọ́ pat ẹ̀gbẹ́ àbí kó máa fọwọ́ pat shoulder àbí ẹ̀yìn ẹ̀ pé à ẹ ní sùúrù, kinní kan, Ọlọ́run ṣe mí, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n
Wọ́n lọ kiri ni, wọ́n lọ kiri ni, wọ́n ń guide nǹkan tó máa sọ, nǹkan tí ò ní sọ. Òótọ́ lẹ sọ.
Wọ́n kúnlẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ́n bẹ̀ Ìyábọ̀ ìyá Mohbad pé kó má bínú, pé kó má bínú, wípé Wùmí pa ọmọ ẹ̀, wípé kó má bínú. Ó ní
Kó má sọ̀rọ̀ síta.
Sex senator yẹn tó fi wá gbé envelope, tó fi gbé owó ńlá, tó wá fi gbé fún ìyá Mohbad, tó ra òkú Mohbad lọ́wọ́ ìyá Mohbad, tó ta ọmọ ẹ̀. Ẹ bá mi bèrè lọ́wọ́ Wùmí wípé kí ló dé tí railings staircase Mohbad tó fi bàjẹ́ nílé tuntun, Ilé tí wọ́n sọ pé wọ́n ṣẹ̀ṣẹ̀
Àbí? Wọ́n ṣẹ̀ṣẹ̀ rà, ilé tó ṣẹ̀ṣẹ̀ rà.
Ilé tó ń sọ wípé wọ́n ṣẹ̀ṣẹ̀ tún pé wọ́n ti ṣe gbogbo settings inú ilé yẹn, CCTV, everything ó ti set, tó ń ṣẹ̀ṣẹ̀ ṣe. Kí ló bà railings yẹn jẹ́? Railings yẹn níṣẹ́ là ń rí lẹ́yìn ìyá Mohbad
Gbogbo ẹ̀ ó kán bí pé wọ́n tìyàn ṣubú lè tó tẹ̀.
Tí wọ́n rọ́ Mohbad, wọ́n rọ́ ẹ̀yìn Mohbad. In fact, òun lẹ ṣe rí gbogbo àpá yẹn, wọ́n rọ́ ẹ̀yìn ẹ̀.
Òun náà dẹ̀ gbára ẹ̀. Ẹ rí pé gbogbo wọn náà, ojú wọn wú, ojú Wùnmí náà wú, àti Comfy ṣe rí pé ojú Wùnmí náà ó wú gbàtọ́ lọ sí.
Ojú ẹ̀ yọ kọ̀ǹtọ̀, ojú Wùmí yọ kọ̀ǹtọ̀, ojú DJ JP Peg, ojú ẹ̀ yọ kọ̀ǹtọ̀, ojú the other guy Adewesi náà, ojú ẹ̀ yọ kọ̀ǹtọ̀. Tí ẹ ti rí wípé wọ́n really jà, wọ́n jà seriously.
Ah, VDM sọ, ó ní there was a fight.
Ẹ bá mi ẹ bèrè lọ́wọ́ Wùmí pé kí ló dé tí railings yẹn tó fi bàjẹ́, kí ló rún railings yẹn bẹ́ẹ̀ yẹn. Ẹ rí wípé Mohbad gan, òun gan, he fought with them.
Ó jà, ó jà o.
He struggle tó ọmọ yẹn Ó struggle tó fi kú ni.
Ó jà. Tó fi kú ni.
Ṣé Wùmí wá pè wá lọ́dẹ̀? Ó wá lọ ń da ó wá lọ ń da korobá pink, ó wá lọ ń da korobá pink, ó lọ ń da bojú, ó lọ ń gbé egúngún fáwa.
Àwọn ìyá aláya ìlọ̀dẹ̀ ológun kọ́ mọ́.
Orí ẹ̀ bàjẹ́, Wùmí.
Ó fọ́.
Orí ẹ̀ fọ́. Ó ti tàn wá jẹ nǹkan ló tiẹ̀ wá dùn bó ṣe tàn wá jẹ láti ìbẹ̀rẹ̀ yẹn.
Ẹ tí gbogbo wa lọ, ẹ̀rí ibi tó dà wá lọ ni. She carry us go where we no know. Ó wá dà wá, ó dà ìbá tiwa sọ òun àti Ìyábọ̀ àti gbogbo wọn, wọ́n dà ìbá tiwa sọ́dọ̀ àwọn Sam Larry. À ń sọ̀rọ̀ ikú, ẹ̀ ń sọ̀rọ̀ bully. Àti Comfy, báwo ló ṣe jọra wọn? No, ẹ sọ fún mi, báwo ló ṣe à ń sọ̀rọ̀ ikú tá à ní rí ọmọ yẹn mọ́, ẹ̀ ń sọ̀rọ̀ bully. Àwọn tó dẹ̀ jọ wà ní industry ti sọ pé is a normal way of life fáwọn musicians yẹn. Ọkọ Ìyábọ̀, arúgbó girls, òun gan sọ, òun gan ṣe fáwọn tó kúrò lọ́dọ̀ ẹ̀. Gbogbo wọn ni Wàsíù Àyìndé ṣe fún onígàngán tó kúrò lọ́dọ̀ ẹ̀. So why tó jẹ́ pé Naira Marley lè wá ṣe ó bully, ó bully, àná ọmọ kú tà ní rí mọ́, ẹ̀ ń sọ̀rọ̀ pọ́ bully ẹ̀? Báwo ló ṣe jọra wọn? Make it make sense.
Ẹ tẹ̀ máa gbọ́.
Fools.
Ẹ máa gbọ́, Sister Bukky, Sister Bukky, ẹ máa gbọ́. Sister Bukky, ẹ máa gbọ́. Now, okay, káṣẹ̀ gbà pé wọ́n bully, wọ́n bully, wọ́n bully. Kí ló ń wò? Oh, your husband of your youth, kí ni nǹkan tó ń wò tó ń fi bully?
Ẹ tó sọ̀rọ̀ síta.
Gbogbo ìgbà tó fi bully yẹn tó dákẹ́.
Sister
Wọ́n ní ìwọ Wùmí.
Ẹ má gbàgbé o.
Wọ́n ní ìwọ Wùmí wọ́n.
Ẹ má gbàgbé pé wọ́n sọ statement kan pé gbogbo ìgbà tó ń bully Mohbad tó fi ń kọrin, tó ń sọ̀rọ̀ síta tí ò sẹ́ni tó dá lóhùn, fídíò tó lè ṣe ń jù síta yìí sí pọ́n bully ẹ̀, wọn ò ṣe bá wa jù síta ńgbà yẹn káwá wò bí àwọn èèyàn ò ní dáhùn, àbí?
Exactly.
Wùnmí jẹ́ kó yé wa pé wọ́n máa ń pè ní wèrè tó bá ti ń sọ̀rọ̀ pé wèrè ni, kò ó ti ní mental problem. Kàrímọ́ náà dẹ̀ sọ why tán ṣe ju fídíò yẹn as evidence pé Mohbad ò kí ń ṣe wèrè o, ẹ wo bó ṣe ń nà án. Wọ́n tọ́jú fídíò yẹn ìtorí wọ́n ti mọ̀ pé wọ́n máa pa wọ́n, wá fi fídíò yẹn ṣe excuse ìpè kú tó.
Ṣé Sister Bukky, àti bẹ̀rẹ̀ àtìgbà tí Wùmí tó ti gbà fún Mohbad, àtìgbà yẹn ló ti ń tọ́jú evidence. Àti day one ni Wùmí ti mọ̀ pé òun máa pa Mohbad. Àti day one ló ti mọ̀ pé òun ní mission lọ́dọ̀ Mohbad. Ó ti gbọ́ every, ẹ lọ máa wo gbogbo nǹkan tó ti ń jù. Ṣèbí ó lọ ṣèbójú bóyá last month tàbí nǹkan lójú fídíò kan níbi tí bàbá Mohbad tó ti lọ kí Wùmí, bóyá ṣọ́ọ̀pù ní tó ń jọ wà ní ṣọ́ọ̀pù, tó ń jókòó síwájú ṣọ́ọ̀pù tí bàbá
Sis, ẹ tún lè tó ẹ rí tó mú síta recently ni. Ẹ jẹ́ kí n analyze ẹ̀ fún bí yìnbọn bí ẹ fi fọ́tò yẹn, ó fi fóònù ya fọ́tò, but torí Wùmí fẹ́, ó fẹ́ fún wa ní narrative míì. Ìgbà tó wá gbé fọ́tò yẹn sí fọ́tò bíi tí ó gbé Liam dání, Mohbad dúró sẹ́gbẹ̀ẹ́, ṣóyè yín, ó wá kọ sínú fọ́tò yẹn pé photoshoot táwọn ṣe ìgbà táwọn bí Liam. Àwọn tó wá wo fọ́tò yẹn dáadáa, wọ́n wá rí i pé kámẹ́rà ló fi ya fọ́tò yìí, kò ṣe photoshoot. Àwọn èèyàn kọ síbẹ̀ náà. Wáyé tí Wùnmí ń try láti make wa, tó fẹ́ force wa sójú ipe òun àti Mohbad ní nǹkan gidi in common. Ìwọ tó yẹ pọ́jọ́ mẹ́ta mẹ́ta ló fi ń lọ sọ́tẹ́ẹ̀lì bẹ́ẹ̀ tó lọ fọ́dún iṣu, fọ́tò tó fi fóònù yà, ó wá ní photoshoot with Liam and his dad. She lies a lot. She lived, ó máa ń live láti parọ́ ni.
Ẹ gbọ́ nígbà tí Mohbad tó ní pé ṣé gbogbo ṣé ó ní ṣe nǹkan tó fẹ́ máa post lélẹ̀.
Tí n bá kú tán, ó sọ bẹ́ẹ̀.
Lẹ́yìn tẹ́ bá ti pa mí tán.
Ó sọ bẹ́ẹ̀.
Lẹ́yìn tó bá ti pa mí tán, tí n bá kú, gbogbo ayé á ṣàmọ̀ pé ìwọ
Ìwọ àtàwọn ẹbí ẹ̀ ló pa mí, that's it.
Ṣe rí Mohbad, Ṣé gbogbo àwọn kinní yẹn, Mohbad ti rí gbogbo ẹ̀, ó dẹ̀ ti mọ move, ó ti mọ gbogbo steps tó ń take, ó ti mọ̀ pọ́n fẹ́ pa òun, ó ti mọ̀ pọ́n fẹ́ pa òun, òun ló ṣe record kinní yẹn. I'm very sure pé Mohbad gangan ló record kinní yẹn. Ẹ gbàgbé bí ẹ gbàgbé nǹkan tí ẹ Karimo àti
Mohbad gangan ló record ẹ̀, Mohbad gangan ni.
Tó ń sọ wípé Wùmí ló record ẹ̀.
Wùmí kọ́ ló ṣé ẹ gbọ́ ni, sis mi? Gbogbo nǹkan tí Kàrímọ́ sáré bọ́ta wa sọ, Kàrímọ́ ṣe àtàṣe ni. Inú mi dẹ̀dùn tọ́lọ́ ń disgrace ẹ̀. Ọ ẹ̀gbọ́n tó sọ ni, ó ní gbogbo nǹkan lẹ fi pamọ́ fún mi. Kàrímọ́ ò mọ nǹkan kan. Gbogbo story tó lọ sọ lọ́dọ̀ Daddy Freeze, gbogbo story tí Kàrímọ́ ń sọ kiri yẹn, make Kàrímọ́ kàn form irọ́ ni, ó ń form irọ́ ni. Gbogbo tí Kàrímọ́ sọ pé ẹ ọ̀rẹ́ Wùmí ló record audio yẹn, ipò wa fi ọ ní kó tọ́jú ẹ̀, bàbá ńlá irọ́. Mohbad ló record audio yẹn, Mohbad ni. And mo dẹ̀ sọ pé Mohbad fún kan náà àwọn boys ẹ̀ lọ́jù síta. Gbogbo nǹkan tí Wùmí wá sọ fún, tí Kàrímọ́ wá sọ bí Mohbad ṣe kú, irọ́ ni, make believe. Ìtòrí ẹ̀ ló ṣe ń dùn ìgbà tí Wùmí betray ẹ̀.
Ẹ mọ nǹkan, Sister Bukky, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ṣe rí, ẹ mọ reason tí Wùmí tó ṣe yẹ ojú bàbá Mohbad kúrò lára Mohbad?
Bẹ́ẹ̀ni.
Ó sọ bàbá Mohbad sí oko aṣálẹ̀. Kò ó ya bàbá Mohbad, ó yà ló fi yà bí ìgbà táwọn tẹ̀lé bá tó bá ń ya ọkọ àtìyàwó. Ó ya ojú Mohbad kúrò lára bàbá Mohbad torí nǹkan tó fẹ́ ṣe yóò dẹ̀ ti achieve ẹ̀. Ó successfully achieve ẹ̀ because ó mọ̀ pé tí bàbá Mohbad bá ṣì wà, tó ojú ẹ̀ bá ṣì wà lára ọmọ yìí, wípé kò ní ṣeé ṣe fóun.
Àti pé yàtọ̀ sí yẹn, àwọn gan máa ń sọ nínú family wọn, wọ́n bẹ̀rù bàbá gan. Bàbá burú, bàbá wọ́n mọ̀ pé tí bàbá bá ìwà nínú life Mohbad, àwọn ò ní rí mission yẹn accomplish. So wọ́n kọ́kọ́ jẹ́ kí Mohbad yé ti bàbá ẹ̀. Wọ́n wá rí i pé ìyá Mohbad, she can be bought. Wọ́n jẹ́ kó lọ fàyà ẹ̀ padà wá. Ṣó ti yé yín? So tí Mohbad bá ń rí kánú àwọn parents ẹ̀, kò ní rántí kejì. So ìgbà tó ti mú ìyá Mohbad padà wá sínú ayé Mohbad, tó ń rí ìyá Mohbad, ó gbàgbé bàbá ẹ̀. Ìyá Mohbad náà kẹ̀rẹ́, ó wà ní àwọn àpapọ̀ ẹlẹ́yẹ. Èèyàn gbọ́dọ̀ máa wo kòtò ọ̀run náà kó má sínú ẹgbẹ́ ẹyẹ. Wọ́n lè ti mọ̀ pé oníjẹkújẹ nìyẹn, ẹni tó lè fi kòtò ọ̀run tọ̀dọ̀, tó lè fi ìrẹsì gbé gbà lọ́wọ́ ọkọ ẹ̀. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Bàbá gan máa ń sọ pé à àfẹ́ wàhálà bàbá Mohbad o, àfẹ́ wàhálà daddy o. Wọ́n bẹ̀rù bàbá gan.
Nígbà tí nǹkan bẹ́ẹ̀ yẹn tó wá ṣẹlẹ̀, tí bàbá Mohbad tó rí wípé àwọn nìkan ni last man standing, tí bàbá Mohbad ò ní choice, tí bàbá Mohbad lọ sin ọmọ yẹn lẹ́yìn after tí tó ti rin gbogbo ìrìn pé kán gbé sí morgue tí ò possible, tán lọ sin ọmọ yẹn, tí gbogbo ta bẹ̀rẹ̀ sí ní bú bàbá yẹn, tá a mọ̀ wípé Wùmí gangan ó ní òun ló ṣe okùnfà wípé kán má gbọ́mọ yẹn sínú morgue. Now, nígbà tí bàbá yìí sìn, bàbá yìí wá ready pé irọ́ o, ojú òun ti là o, wípé ẹ wípé àwọn pé kò sí anybody lẹ́yìn àwọn, ẹ lè imagine.
Mo ti block ẹ, mo ti block ewúrẹ́, mo ti block ẹ.
Nígbà tí Ìyábọ̀ Òjó tó lọ kí bàbá Mohbad, ìyá Mohbad tí ò lọ kí bàbá Mohbad, bàbá yẹn ti wo pé omi ti gbẹ lẹ́yìn ẹja wọn, kò sí kankan mọ́, kóun kankan kóun kúkú kóun fi ọkàn lé ẹ̀dọ̀ lórí òróró jàre. Ṣó ti yé yín? Náà bàbá yìí ó wá ready pé òun fẹ́ òun máa ṣe ẹjọ́ yìí, òun máa ṣe, òun fẹ́ mọ nǹkan tó pa ọkọ ọmọ òun. Àwọn kan, àwọn olórí burúkú, àwọn aṣàǹfààní kan, àwọn olójú gbígbẹ kan tó ń ṣe irun bí irun tó ń ṣe irun orí bí irun òbò, wọ́n wá sọ wípé bàbá yìí o, pẹ́pẹ́sẹ́ o, níṣẹ́ ló máa jókòó tó ó máa di Sunday, á wá jókòó, á wá gbé chair, á gbé chair, á wá jókòó, á wá ó sọ̀rọ̀ ẹ̀ di celebrity.
Mo ti block ẹ.
Bó sọ̀rọ̀ ẹ̀ di celebrity, èmi wá gbàdúrà wípé bí bàbá Mohbad bó ṣe sọ̀rọ̀ ẹ̀ di celebrity yìí, ìwọ tó sọ bẹ́ẹ̀ yẹn, wàá di celebrity, wàá gbé irú chair tí bàbá jókòó sí tó fi di celebrity yẹn, wàá jókòó sí lórúkọ Jésù.
Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù.
Bí bàbá Mohbad ṣe di celebrity lọ́sàn-án gangan yẹn, ìwọ tó sọ bẹ́ẹ̀, tó ti ẹni ẹ jáde yẹn, wàá sọ̀rọ̀ ẹ̀ di celebrity bẹ́ẹ̀ torí wípé Owó tí wọ́n dá fún sí GoFundMe tó sọ wípé GoFundMe ni wọ́n máa dárò owó, wọ́n máa dá owó sínú GoFundMe fún ẹ lórúkọ Jésù.
Àmín. Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù. Àmín. Àmín.
Bàbá yìí sọ pé àní nǹkan tó pa ọmọ lòún wá sẹ̀ wípé ókè ẹ kọ́ńsù bá kọ́ńsù àwo kí yẹn kó tẹ̀ sí wà lẹ́gbẹ̀ẹ́, àwọn yẹn kó sì wà lẹ́gbẹ̀ẹ́, but the first thing first tó wà lórí list òun ni pé ikú wo ló pa ọmọ òun. Lẹ́yìn yẹn, let every other things follow. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní máa gbé bàbá, ẹ máa gbé ṣépè, ẹ máa sọ̀rọ̀ sí, ẹ máa bú, ẹ máa bú, lẹ́yìn ṣe wípé bàbá yìí ó tọrọ owó lọ́wọ́ yín, ẹ sì dá sísì, ẹ máa sọ pé kó má contribute.
Sister Comfy, mo ti sọ, tó bá ṣùọ̀ fún wọn, tó bá gbé GoFundMe wálẹ̀ sẹ̀, ikú pa wọ́n pa tọmọtọmọ.
Wọn ò lè gbé.
Wọn ò lè rí gbé wálẹ̀ mímọ́ sis, wọn ò lè rí gbé wálẹ̀. Wọ́n máa rílẹ̀, ọ̀rọ̀ wọn máa dàbí ẹni tó rílẹ̀ lérí, tó rí promise land báyìí tí ò débẹ̀. Àwọn olórí burúkú, àwọn pàǹtí ẹ̀wà, àwọn náà dà, look at them, àwọn rádaràda rédèrèdè, àwọn tó ó dàbí igi tó fi ń ṣọ́ọ̀kì mọ́tò, tó fi ń ṣọ́ọ̀kì tírélà bọ́lẹ̀ kájà, àwọn jàtìjàtì, bó bọ́ ṣe rí.
Ìgbé lẹ́nu ìgbé lẹ́tẹ̀ bá rí bọ́ ẹ ń kígbe, bó ṣe ń sunkún lórí black cap wa yìí, ẹ rò pé bóyá ọmọ kú fún wọn ni o. Ẹ máa rò wípé ọmọ kú fún wọn ni. Ó sún mi o. Ẹ wo Sister Bukky, máa bẹ́tò lọ jàre.
Ẹ ṣé Sis mi, God bless you. Yeah, àti ṣetán léde, àti lọ 4 hours. Tí n bá tún ti jáde, a tún máa ṣe ìtókù. Ṣó ti yé yín? But mo fẹ́ sọ fún yín pé iṣẹ́ ń lọ. We are not just keeping quiet. Iṣẹ́ ń lọ. Ẹ jẹ́ kí n gbé last call ẹ̀ka tó máa lọ. Hello, ẹ káàsán.
Hello, Sister Bukky, kú ètò.
Yes ma, ṣe wa? Okay ma.
Adúpẹ́ o. May God Almighty continue to uphold you.
Àmín ma.
No weapon formed against you and your family shall prosper.
Amen ma.
Gbogbo bí tẹ́ gbogbo nǹkan tẹ́ ń tọrọ lọ́wọ́ Ọlọ́run, God will honour you and give you as you need. Thank you so much for your support.
Ẹ ṣé ma.
Now, first of all, wọ́n ní Ìyábọ̀ ní kò sí kámẹ́rà nínú ilé. Báwo la ṣe rí gbogbo visit táwọn ìyá Mohbad ṣe?
Àbí?
Báwo la ṣe rí senator nígbà tó ń kówó fún wọn? Báwo la ṣe rí gbogbo railings? A dẹ̀ tún wá rí àwọn cameras planted in different area within the house.
Àbí?
So if the camera inside is not working, if there's no camera inside and it's the outside one, so how did we get all those views, Tari?
Àbí?
So ẹ mú yẹn, ẹ di yẹn mú. Number two, gbogbo àwọn tó ń sunkún pé wọ́n máa report fún EFCC owó, gbogbo owó tí Wùnmí gbà àti Sanclef tó gbà pẹ̀lú GoFundMe ní US, àwa náà máa report gbogbo ẹ̀ fáwọn tó wà ní US.
Sí ìsẹ́mọ̀ wo ti yín, kí ló ń ọ̀rọ̀ wọn ń tà létí tèmi. Ẹ yí pé gbàtẹ́nìkan sọ pé ṣe mo máa ń wò kí mo sọ, I don't watch them.
I don't understand.
I don't watch them.
how evil and How evil personified táwọn èèyàn lè jẹ́.
It's waste of time.
Ṣé mo pé Ọlọ́run ló dé ọba tó wà lórí ìtẹ́? Because these people, some of these people have disguised as a frontliner fún Mohbad. But because they cannot get through and things are not going their way, they decide to be enemies.
Enemies.
Báwo ni nǹkan téèyàn fọwọ́ ẹ̀ ṣe for the 9 months tó wá tó kó kù díẹ̀ kẹ wá fẹ́ wá fọwọ́ bàjẹ́? Àwọn gangan náà lose, àwọn ní aláṣetì, aláṣedànù. You understand?
Bẹ́ẹ̀ni.
Now, Wùnmí tó ń sọ pé òun fẹ́ ṣe autopsy, ṣé òun àti ìyá Mohbad kan náà dúró síwájú judge pé kán má grant autopsy mi, kan lọ bury? So ṣé ẹni tí ó ní kán má grant autopsy, ṣó ní right láti sọ pé òun tún fẹ́ ṣe autopsy?
No, ẹ má ma sis, mo ti sọ fún yín, on what ground? No, on what ground? O ti sọ pé ọmọ kú tó pààyàn ní ojú ẹ̀ ló ti kú. Autopsy for what? It's common sense. Sometimes that's why I don't listen to them, because àwọn ọ̀rọ̀ kan wà kò make sense.
Do that to derail, yeah. Wọ́n kàn ń ṣe láti derail èyí ni.
Mo ti sọ fún gbogbo yín, ẹ máa filter nǹkan tẹ lọ́ ń wò lọ́dọ̀ wọn, ẹ máa filter bí ohun show tẹ̀ ń wò.
To be honest, ó lójú ibi tí mò ń lọ sìn. Tí n bá wo ẹ̀yìn, máa wo Sister Comfort àbí kí n lọ wo QH Radio, because those are the three places téèyàn máa ti gbóòótọ́. Tí n bá ti wọ ẹ̀yìn, máa wo QH àbí kí n lọ wo Comfy.
The other ones are shaking. There's so many unstable individuals.
Hello? Àtúntì já kọ́ yín. Hello? Hello?
Hello, Aunty Bukky, má bínú, just a quick one. Hello, má bínú, just a quick one.
Yeah, mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín. Mo ń gbọ́ yín o. Hello?
Wọ́n máa ń ró body tó bá gbé.
Kí lẹ wí? Hello? Hello, kọ́là. Àgbọ́ yín, àgbọ́ yín. Kí lẹ sọ? Ẹ tún bẹ̀rẹ̀. Ẹ tún bẹ̀rẹ̀ sẹ́.
Tó kó lọ ró Mohbad. Ṣé wọ́n máa ń ró body tó bá gbé sí morgue?
Ta ló ní kó lọ ró Mohbad? Hello?
Hello, Mr. Bukky, ẹ kúrò.
Ẹ káàsán, mo ń gbọ́ yín.
Hello, ma, ẹ̀rọ ma, ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́. Ọlọ́run ní fi san nǹkan tẹ̀ ṣe yìí, àpáta ṣẹ́rù ní fi san fún yín. Olódùmarè tó kó gbọ́ pátápátá sílẹ̀ ayé kò ní fi ibi, kò ní fi san fún yín.
Àmín Jésù.
Ìbànújẹ́ ó kéré ó pọ̀ ní ìṣẹ́jú kan, ní wákàtí, ní ọjọ́, ní ọ̀sẹ̀, ní oṣù. Gbogbo tó jẹ́ ibi tó ń bá ọjọ́ jáde ní ojoojúmọ́ kò ní jẹ́ ìpín yín, kò ní jẹ́ ìpín nǹkan tó tara yín jáde, ohun tí mí àti tí kò mí nínú ayé yín. Sister Bukky, tá bá ti ń wò yín, spiritual aspect mi náà ó máa ń wà elevated. Tí bá rí yín, inú mi máa ń dùn pé Ọlọ́run ṣé pé àwọn tó tún tí mo tún fi wà jọ, ṣé mo tún wà ní ayé yìí. Mo máa rò pé bí mo burú ni, àṣé mo tún lẹ́yìn tí mo tún fi wà jọ tó yẹ pé Ọlọ́run dẹ̀ wà lẹ́yìn rẹ̀. Ẹ jọ̀ọ́, má bínú, fẹ́ kọrin nǹkan fún yín. Orin ẹ̀kọ́ ó kọ báyìí pé orin kérúbù ní àlè rẹ nílé yí padà, bọ̀m̀bà ń ṣí bàǹbà ṣiṣẹ́ oko mi, àwọn àǹgẹ̀ tó lágbára wọn kò jẹ́ dán èyí wo, ìjìnlẹ̀ lọ́rọ̀ náà. Orin yẹn ó ní ohun tóun Ọlọ́run bá ń ṣiṣẹ́ agbára, ta ló lè dán o? Ó láwọn akẹ́kọ̀ọ́ tó lágbára, ó ní wọn ò lè bẹ iṣẹ́ ọwọ́ òun o. Àyìn tí Ọlọ́run fi yàn, Ọlọ́run kanlẹ̀ dídì yàn ó yẹn, ó kanlẹ̀ dídì wọnú ayé yín ni pé mo fẹ́ lora mi, mo fẹ́ lora mi tú ikọ̀ kan. Ikọ̀ yẹn wà ní ẹ̀yìn. Bẹ́ẹ̀ jẹ́ kí ojú kó ti àbá Mohbad, ẹ̀ jẹ́ kójú kó ti àwa tá a fẹ́ òtítọ́ nípa ayé yìí. Àwọn èèyàn ń fi irọ́, àwọn tó ń láìkì irọ́ wọn pọ̀ jù ní ayé yìí, ṣùgbọ́n ara àwọn tó ń pẹ́ àwọn àṣà àyàn ní tó ń láìkì òtítọ́, ara rẹ̀ ní ẹ̀yìn, ara rẹ̀ nílò àwa báyìí náà. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, mo fẹ́ fi àsìkò dúpẹ́ lọ́wọ́ yín ní lọ́rọ̀ justice for Mohbad. Tí màá ṣe rí yín báyìí, inú mi máa ń dùn ni.
Ẹ ṣé, ìyá mi.
Ẹ continue. Ọlọ́run ò ní dẹ̀yìn lẹ́yìn yín.
Àmín Jésù.
Ẹ dákun, wọ́n fẹ́ kẹ́ máa fi àdúrà kan, mo fẹ́ kẹ́ máa fi sínú àdúrà nípa tí ń gbàdúrà. Bàbá náà káwọn máa fi sínú àdúrà pé Ọlọ́run tó bá ṣe pé èèyàn ni ó dá ìwọ Ọlọ́run, jẹ́ kí ènìyàn kó borí. Ẹ Gẹ́sì mi, ṣùgbọ́n tó bá pé òun Ọlọ́run ló bá dá àwa ènìyàn, tí òun Ọlọ́run bá ti kára rẹ̀ kó borí.
Bẹ́ẹ̀ni, àmín.
Ẹ gẹ́tì mi.
Ó yé mi.
Nígbà tán ti ní kó lọ nígbà tán ní kí àwọn bàbá bá ti kó ru ọmọ ẹ̀ tí kò sì lè ru ọmọ yẹn, ìyẹn ni kó fọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé.
Ṣẹ́yìn lẹ́ ń jẹ́ God's protection?
Ẹ Ọlọ́run náà ni kó wá borí.
Ṣé orúkọ yín ni God's protection?
Èmi ni ọmọ Jésù.
Àwọn fans yín náà ti ń kọ.
Èmi ni ọmọ Jésù tó máa message yín. Ọmọ Jésù ni tèmi, ọmọ message kọfí ní kọfí. So ọjọ́ tí mo ti wọ́ọ̀tì sísá tẹnumọ́ ní January 4 àbí 5 tí mo sọ fún nǹkan bàbá. Ṣùgbọ́n ara àwọn tó gbà àwọn àṣà àgbà tí wọ́n láì tó títọ́ ara rẹ̀ bí ẹ̀.
Àti ti lose call yìí. Hello?
Mo dúpẹ́ lọ́wọ́ yín o, mo bá ṣàṣìkò dúpẹ́ lọ́wọ́ yín lọ́rọ̀ justice for Mohbad.
Hello?
Tó máa ṣe rí yín báyìí.
Hello ma, ẹ bá mi reduce volume yẹn. Ẹ̀hẹ́n. Hello, ṣé ń gbọ́ mi?
Hello, mo gbọ́ yín, hello.
Ẹ̀hẹ́n, ok, ó yá, ẹ fẹ́ dá sí àbí?
Ẹ mo fẹ́ dá sí o, mo fẹ́ dá sí. Ẹ ṣé gan ni o, ẹ ṣé o, Mr. Sister BJ.
Yes, ma'am.
Thank you so much You do. Ọlọ́run á dúró tẹ̀yin náà.
Yes, ma'am. Àmín Jésù.
Ọlọ́run á dúró tì yín o. Ẹ ní fọmọ ṣe o.
Àmín Jésù.
Ẹ ní fi ẹbí, ẹ ní fara ṣe.
Àmín àtẹ̀yin náà mà. Àtẹ̀yìn náà mà.
Ẹ ní fi ara yín gan ṣe.
Àmín Jésù.
Ọlọ́run á bá mi dúró tì yín, Ọlọ́run á gbàdúrà yín.
Àmín àtẹ̀yin náà mà.
Gbogbo èèyàn tó dúró ti bàbá Mohbad, Ọlọ́run á dúró ti gbogbo everybody.
Àmín Jésù.
Ojú òde ní tì wá.
Àmín.
Ṣẹ́rí ọ̀rọ̀ yìí kò tiẹ̀ kò la kíní lọ. Gbogbo ayé, àfi ẹni tó bá jẹ́ alábòsí, àwọn ìkà ẹ̀dá, wicked souls, àwọn náà máa ní wípé bàbá, torí mi ò mọ nǹkan tí wọ́n tiẹ̀ wá fẹ́ gbà lọ́wọ́ máa yìí lánàá alánàá yìí. Mo sì gbọ́ níbì kan, like you always say, kéèyàn máa filter nǹkan tó máa máa gbọ́ àti nǹkan tó máa máa wò. Àwọn tó láwọn ń support ọmọdé yìí, ìkà ni wọ́n, tó rán mọ́ òótọ́. Tẹ́ bá ti try láti engage wọn, wọn ò ní ọ̀rọ̀ mi tó máa sọ ju pé kán bú èbú, kọ́ dẹ̀ ṣe pé lọ èpè ní wọn ní èsì. Àná mo gbọ́ níbi kan téèyàn kan ti ń béèrè lọ́wọ́ guy kan mi, bàbá kan tó ń jẹ́ àbàtì, wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni nǹkan tí Wùnmí ti ṣe àsìyàwó tó ti fi contribute sí justice for Mohbad, tó fi ń wá justice fọ́kọ ẹ̀ ní ti tòótọ́. Èyí tó máa fi dá wọn lóhùn, normally, ṣe mọ̀ pé ẹ̀sìn tó máa fẹ́ kọ́kọ́ fẹ́ fọ̀, which is very common to them, ni pé òun ló lọ bá Fálànà, òun ló lọ bá Fálànà, ẹ Fálànà ló jẹ́ kó bẹ̀rẹ̀ inquest. Kò rí, kò tún wá rí èsì yẹn, kò tiẹ̀ wá, kò tiẹ̀ sọ yẹn, ṣèbí kò bá tiẹ̀ tún ṣe díẹ̀. Èpè ló bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ àwọn ẹlẹ́lẹ́ni pé nǹkan tó ṣẹlẹ̀ sí Wùnmí. Àbàtì wàá gbọ́, tó bá jẹ́ pé o wà ní corridor, àbáwọn tó máa sọ fún ẹ, tó máa fún ẹ lésì, tó máa sọ fún ẹ nígbà tó bá yá. Lady kan padà pè sórí show yẹn, tí lady yẹn ń pariwo, tó ń bó ṣe ń ka lára, ó ń ta lára pé gbogbo ẹ̀yin tẹ́ ń tẹ̀lé Wùnmí pátápátá àti wọ́n àbàtì yìí, nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad á ṣẹlẹ̀ sí ẹ. Tí bàbá Mohbad ṣe ṣẹ́gun sí tẹ́ ẹ̀ jẹ́ kó jẹ ọtí, Wùnmí ò jẹ́ kó jẹ ọbẹ̀ ẹ̀, gbogbo ẹ̀ ló máa ṣẹlẹ̀ sí wọn, sí gbogbo àwọn tó ń tẹ̀lé Wùnmí, tó ń support ẹ̀ blindly.
Àmín.
Now, ẹ jẹ́ kí wọ́n á fọ èsì tó wá bì fit ẹ̀. Òun ni wípé kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ sí òun. Kí ló ṣẹlẹ̀ sí Wùnmí? Wùnmí, ọkọ ẹ̀ kú. Kò sí èèyàn tọkọ ẹ̀ ò lè kú. Kò sí, torí gbogbo everybody ló dágbádá kú. At the end of the day, one time or the other, at one point or the other, everybody ló máa kú. Circumstance tó surround ikú Mohbad ni bàbá ẹ̀ lóun fẹ́ mọ ikú tó pa òun. Kó dẹ̀ pọ̀ jù.
Àti accept pé Mohbad ti kú, bọ̀ báwo ló ṣe kú?
Torí òun ló lọ́mọ ẹ̀.
Àbí?
Tí bàbá ẹ̀ ò bá fi kí bàbá ẹ̀ mójútó, bí ìyá tiẹ̀ ò ṣe mójútó òun tó di ọmọ orí street, tó òun ló fẹ́ ọwọ́ ara ẹ̀ sọ, ló fẹ́nu ara ẹ̀ kọ́ wípé street lówó òun dàgbà. Tí bàbá Mohbad ò bá bí kókó ọmọ ẹ̀, Wùnmí ò ní fẹ́, kò ní rí pé bọ̀bọ́ yìí ó dùn láti fẹ́, kò ní rí wípé ó yẹ ó ṣe é fẹ́ débi kó máa fẹ́, tó fi wá fẹ́ jókòó ti gbogbo nǹkan tọ́mọ ọlọ́mọ ṣe sílẹ̀. Ìlàsà òsùn ọ̀hún ló bí lá ẹlẹ́nu dúdú, ẹlẹ́nu rúrùn ló làmù ìyá ẹ̀. Bàbá Mohbad ó da kò da, òun ló bí nǹkan ẹ̀. So tí bàbá ò bá bí ọmọ yẹn kó dẹ̀ tọ́ ọmọ ẹ̀, Wùnmí ò ní rí nǹkan fẹ́. Àkọ́kọ́ ìsìn nìyẹn. So àwọn tó ń sọ wípé wọ́n kọ́ gbàdúrà nǹkan tó ṣẹlẹ̀ sí Wùnmí, tó bá tásìkò tọkọ wọn máa kú, tọ́lọ̀ ń kọ pé ọkọ wọn máa kú, ọkọ wọn á kú, tó gbàgbé ẹ̀, ìyẹn òun kò sí nínú èpè. So now, ìyá Wùnmí ló bí tán tó gbé jùlẹ̀ tí ò tọ́, bí ò ṣe tọ́ ẹ̀gbọ́n ẹ̀ ní ò tọ́ òun náà, tó sọ ọ́ dọmọ orí ìrìn, tó sọ ọ́ dọmọ orí street, tó sọ ọ́ di irinṣẹ́ burúkú fáwọn tó ń kó drug fún kó máa tà kákàkiri, tó fi di rẹ́gbẹ̀ sórí street. Tó kò sí nǹkan tó ṣẹlẹ̀ sí, tó fẹ́ ṣẹlẹ̀ sí anybody. Nǹkan tó ń bí yín ni kẹ́ máa dáhùn.
Àbí?
Kí ni ìgbésẹ̀ wo ló gbé? How has she supported those who are seeking justice for her husband?
Justice. That's it.
Kí ló lọ ń jí fóònù? Kí ló lọ ń jí fóònù mú fún?
Kí ló lọ mú fóònù nílé ya Mohbad fún? Tẹ wá ń ṣe, tẹ wá ń celebrate fóònù.
So hard? Why are you people struggling so hard? Why are you people struggling so hard láti bà justice jẹ́? Kí ló kàn yín pẹ̀lú páwọn èèyàn ń dáwọ́
Ẹ wọ́n ní kọjá wo GoFundMe, ẹ ń bàjẹ́, ẹni ẹ máa mú wálẹ̀. Why is Wunmi's party against justice? Why are they striving so hard to be against justice? Jẹ́ kí n dẹ̀ sọ fún yín, ẹ wò mí dáadáa, ẹ̀yin anti justice, ẹ wò mí, ẹ wò mí dáadáa, alájà.
Gbogbo yín pátápátá.
Ẹ ó dọ̀mà.
Nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad, ó máa ṣẹlẹ̀ sí